Eléyìí ò ṣe dáadáa.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi. A kú àtàárọ̀, a kú bójú ọjọ́ ṣe rí ní ọ̀dẹ kó wá wa. A kú gbìyànjú, a kú kó lè dáa. Olódùmarè á jẹ́ kó dáa fún wa. Àní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Gbogbo ọpẹ́ tí Olódùmarè ni, gbogbo òyìn tó Olódùmarè ni. Kò sí alágbára kan lẹ́yìn Ọlọ́run. Kò sí amúnilẹ́yìn Ọlọ́run. Kò dẹ̀ sí ẹni tó lè ṣe nǹkan kan lẹ́yìn ọba Olódùmarè. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, oore ajẹ́ ẹjẹ́ tán kó máa bá gbogbo wa gbé. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi. Ẹ̀yin ẹ ṣáà ti gbọ́wọ́lé love, ẹ bá mi love, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi like. Olódùmarè á bá mi san yín lẹ́san kẹ́ẹ̀dẹ̀ comment ayọ̀. Ṣáájú ohun gbogbo, ká dúpẹ́ fún Ọlọ́run ọba tó mọ̀ wá, tó mọ̀ wá, tó dá wa mọ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ọba tí kì í gbé ẹ̀bi fún aláre, tí kì í gbáre fún ẹlẹ́bi. Olódùmarè, ẹ̀yin náà lẹ tó ṣe bẹ́ẹ̀. Kò sí alágbára kan lẹ́yìn yín, kò sátó fúnni lẹ́yìn Ọlọ́run, bẹ́ẹ̀ dẹ̀ ni kò sálágbára kankan lẹ́yìn Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ mi, mo kí yín káàbọ̀ sórí ètò. Ọmọ́wùnmí Lásìs Ayọ̀bámi, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi pín káàkiri kó délé kó dóko. Ẹ ṣé, God bless you. Ojú òní tì yín, ẹ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ pẹ̀lú àṣẹ Elédùmarè. Mo kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí ọwọ́jà ètò yìí bá dé. Ẹ̀yin tẹ́ ẹ ti darapọ̀ mọ́ mi àtẹ̀yin tẹ́ tún máa máa wò mí lẹ́yìn ètò, mo kí yín. Àní wá yín tí o, àní wára wa tí o. Mo kí Àǹtí Yínká TNT, obìnrin tó ṣe pé Olódùmarè pè, ọ̀nà tó ń fi ń jíṣẹ́ títí ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Ìtúsílẹ̀ ni ọ̀rọ̀ àti Yínká TNT jẹ́ fẹ́ni tó bá ní làákàyè, fẹ́ni tó bá mọ̀ pé òun ò jì sọ́fìn, á rí i pé àwọn tí wọ́n jì sọ́fìn ìfẹ́, tí wọ́n jì tó ń rí àgbákò látara ọkùnrin, látara obìnrin, òun ni àwọn ọ̀rọ̀ yẹn ń tú sílẹ̀. Ẹni tí ò tún wá rágbákò gan, nítorí oríṣiríṣi àdánwò ló ń bẹ lára kó wá. Wọ́n ń sọ̀rọ̀ nípa àbálòpọ̀, wọ́n ń fi èdè Yorùbá sọ, wọn ò lè èdè elédè, wọn ò wá pẹ́kọrọ nídìí èdè yẹn. Mo kí wọn. Olódùmarè ní ọba tó ní ẹ̀san lọ́dọ̀, á bá wa san yín ní ẹ̀san. Ọ̀rọ̀ nípa ẹlẹ́à tó ṣe voice note síta, tó ké gbàǹjarì, tí ò fi ọwọ́ tó ń dùn sí abẹ́ aṣọ, tí ò rí rẹ̀ pé màláìkà lòun, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń pe obìnrin ní màláìkà, tí wọ́n ṣe ń pè wá níyàwó ànábì látayé. Ẹ̀yin tẹ́ ẹ bá ti hẹ́hà, first grade lẹ jẹ́ nínú ayé, ẹ̀tànjẹ ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti hẹ́hà, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ síta, nítorí pé kí ni? Ẹ̀yin nìyálé àlùjánnà níjọ̀gbẹ́ǹde àlùkìámọ̀ lórí irọ́. Ẹ̀yin tí ẹ bá ti hẹ́hà, ẹ gbọ́dọ̀ wà, ẹ gbọ́dọ̀ lé ipò kankan nínú ayé.
Ẹ gbọ́dọ̀ síwájú nǹkan kan nínú ayé, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa kan nínú ayé, ẹ gbọ́dọ̀ jẹ́ kógo yín búyọ kọjá bó ṣe yẹ, nítorí pé àlùjànnà lẹ ti fẹ́ lò gbèsè ayé yín lórí irọ́. Ẹ bá mi ṣe ètò yìí dànù, wíríwìnrin máa bọ́ lẹ́nu, gudugbẹ̀ máa já sànsàn. Àkọ́kọ́ mo pe ẹ̀yin àáfà, ẹ̀yin ìyàwó, ẹ̀yin ọkọ ẹlẹ́hà, ẹ̀yin tẹ́ ẹ há àwọn ẹlẹ́hà, ẹ̀yin àlìwúlà mọ́hùn wàràsátù àbíyá yìí àpèyìn, gbogbo ẹ̀yin tí ẹ hẹ́hà tẹ́ ẹ náà kọ́ ṣe ànábì Muhammad sallallahu alayhi wa sallam, àpèyìn o. Ẹlẹ́hà Yorùbá Nation ń pè yín, Ifákànyìnsọ́lá ń pè yín, Àṣàbí Àdé ń pè yín, Adéníkẹ́ ń pè yín. Ó yẹ wá jẹ́ pé ẹ̀ ní kíákíá. Gbogbo ibi tí ọwọ́ jẹ́ ètò yìí bá dé, ẹ bá mi pín káàkiri kó délé kó dóko, nítorí pé wọn kì í sọ fún gẹ̀gẹ̀ pé kó gbẹ́tọ̀ fún ẹ̀mí. Á pe ẹ̀yin ọkọ ẹlẹ́hàá o, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ kọ́ ṣe ànábì, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀ ń hùwà ànábì, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀ ń ṣèṣe ànábì, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀ka kíká ẹ fi kọ́ ṣe ànábì ni. Á pè yín o. Ifákànyìnsọ́lá ń pè yín, ọmọ ọkọ Yorùbá ń pè yín. Àkọ́kọ́ náà, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́à tó ṣe voice note tó dẹ̀ lè gbéra ẹ̀, nítorí pé ìjọ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun jọ yẹn ló bọ́ lóko ẹrú, tó lè de ọkàn ara ẹ̀ lámùrè, tó mú ọkàn ẹ̀ lákín, tó lódùmarè wá tì í lẹ́yìn táwọn alálẹ̀ dìde sọ̀rọ̀ ẹ̀. Tó lè bọ́ta tó lọ ṣe voice note fún Sister Yinka TNT. Àkọ́kọ́ náà, mo kọ́kọ́ kí ẹlẹ́yà yẹn pé ó kù yọ lóko ẹrú. Ẹ ṣé, mo dúpẹ́, ayọ̀ bá mi, nítorí pé ìjọ tó ti pinnu tó ti ṣe voice note yẹn, àwọn òde kan kọ́kọ́ já lára ẹ̀. Irú eléyìí tó sọ̀rọ̀ ń sìn, èmi ti nígbàgbọ́ pé ó ti bọ́ lóko ẹrú, ó ti lọ, ayé ẹ̀ ti dá, ayé ẹ̀ ti nítumọ̀ sí. Ẹ̀yin tó kù tẹ́ ẹ wà nínú ìfúnpínpín ẹ̀sìn, nítorí ìgbà tí Fákànyìnsọ́lá jáde lánàá, táwa ń sọ̀rọ̀, táwa ò bá rí àní sọ, àwa rí ni a mọ bẹ́ẹ̀ ṣe ń ṣayé àwọn obìnrin, àmọ́ nú ìdè tẹ́ ẹ fobìnrin sí, àmọ́ bẹ́ẹ̀ ṣe fi wọ́n sínú àgbákò tẹ́ ẹ fi ẹ̀sìn bojú. Ṣé bánà bí ṣe ṣe, ṣé báwọn ọ̀ràn Lárúbáwá ṣe ń ṣe àwọn obìnrin wọn nìyẹn? Ẹ lọ mú ọmọ tó dáa, ọmọ tó ṣan, ọmọ tó nálùbáríkà láti ilé, ẹ máa daṣọ ẹ̀ hábò, ẹ máa wá máa treat ẹ, ẹ máa treat ẹ. Ẹlòmíì á fẹ́yàwó rẹpẹtẹ, á wá daṣọ bò wọ́n lójú sínú ilé, ìjọ rírí jẹ, ìjọ àìrí jẹ. Wọ́n á wá sọ wípé àwọn òpònú àgbà kan nínú ẹ̀sìn, wọ́n á máa sọ wípé ẹ lè jẹun ọmọ. Ta ló ń pè mí ní táìmù yìí? Ẹ lè jẹun ọkọ, ẹ máa retí oúnjẹ ọmọ. Hello, hello.
Ìyá.
Ẹ.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà. Mọ́mí, ṣé mọ́mí ṣálà ẹlẹ́yà mò ń bá sọ̀rọ̀ àbáwọn ọmọ?
Ẹlẹ́yà ni mo wà lórí ètò báyìí báyìí báyìí, mò ń ṣètò lọ́wọ́ ni.
Ah ah, ó dáa, ẹ má jẹ́ ń disturb yín, ẹ máa bẹ́tò lọ, ẹ máa bẹ́tò lọ.
Ẹ̀yin ni ká ẹ follow mi.
Màá jọ yín lórí ètò ńgbà
Ẹ join mi, ẹ join mi. Wọ́n máa sọ fún àwọn obìnrin, wọ́n máa sọ pé ẹ Àlùjánnà yín ò sí nínú ayé o. Ilé ayé tẹ́ ẹ rí yìí, ilé ayé tẹ́ ẹ rí, ẹ̀wọ̀n ló jẹ́ fún yín o. Ọmọ àmà sọ fọmọ aládé bẹ́ẹ̀. Wọ́n sọ fáwa Ìfakànyìnsọ́lá tó ń sọ̀rọ̀ yìí, èmi ọmọ ọkọ Yorùbá ọ̀ríjìnà, ọmọ ọkọ tó rí ẹ̀ pé tọpọlọ ẹ̀ ṣiṣẹ́, tí mi ì jẹ́ kán kó mi lẹ́rú nínú ẹ̀sìn Islam, tó ṣe pé ọba tó ní mí òun ló dìídì fi mí pamọ́ fáwọn àsìkò kan. Òun lèmi ṣe sọ pé mi ò ń ṣọmọ ọ̀yá ẹ̀yin ìkà, ẹ̀yin kẹ́ni má ní ẹ̀yin karabà ní ẹ̀dá. Èmi ò ń ṣọmọ ọ̀yá yín nínú ẹ̀sìn. Wọ́n máa ma sọ fún àwọn obìnrin, wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu, wọ́n ti fi dè wọ́n, wọ́n ti bayé wọn jẹ́, wọ́n ti fìmí ìṣẹ́sọ̀gùn ròdo. Obìnrin ò násẹ̀sì sáyé ara ẹ̀. Wọ́n tún máa máa sọ àdìtì pé àtiùlá wà àti rọ̀ṣùlù. Wọ́n ti kó àwọn obìnrin lẹ́rú nínú ẹ̀sìn bìbà. Èmi mọ ohun tí mo rí tí mo fi ń sọ̀rọ̀ látijọ́ yìí. Tá a bá wá sọ, ẹ máa wá bọ́sà. Kò nágbọ̀ yí ẹ̀sìn ni, kò nágbọ̀ yí ẹ̀sìn ni, ẹlẹ́bọ ni, aláwo ni, kiri orúkọ tó bá wù yín kẹ́ pè mí, I don't care. Ṣebí gbà táwa ti jà raburabu tá a ti bọ́ lọ́wọ́ yín lẹ ṣe wò pé ah, eléyìí ó máa fẹ́ máa kó àwọn ẹni táwọn ti dè mọ́lẹ̀, ó máa fẹ́ máa jẹ́ kí wọ́n já lọ́wọ́ àwọn, gbogbo wọn dẹ̀ máa já tán. Táíwò Sàdíkù, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá mi ṣí ètò yìí dànù kó lọ jìnnà, kó go viral. Ẹ wo bẹ́ẹ̀ ṣe bà yé àwọn ọmọ ológo jẹ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń bà yé obìnrin jẹ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n lóṣì, ẹ wo bẹ́ẹ̀ ṣe ń forí burúkú ràn wọ́n, ẹ wo bẹ́ẹ̀ ṣe jẹ́ kí àwọn ọmọ aládé bí wọ́n ṣe ń ṣe ẹrú lábẹ́ yín. Tá a bá wá wí, ẹ sọ pé Kùránì òpó obìnrin dá sọ̀rọ̀ lórí irọ́. Ayé gbogbo yín máa ṣá málámálá. Gbogbo ẹ̀yin aṣíwájú ẹ̀sìn tí ẹ wá rí pé tí ẹ bá fi àwọn obìnrin sílẹ̀ o, nítorí gbogbo ọ̀nà lògo obìnrin ló fi ju tọkùnrin lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Àfọbìnrin tó bá fi rẹ̀ sọ́fà, àfọbìnrin tó bá ti fi ògo ara ẹ̀ tó ti fi tàfàlà, àfọbìnrin tó bá ti fún àáfà ní ògo ẹ̀ tàbí pásítọ̀, lògo ò ní búyọ nínú ayé. Ẹ ti mọ̀ pé gbogbo ọ̀nà ni ògo obìnrin fi ju tọkùnrin lọ. Ẹ̀yin Ìsìláàmù, ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ gbẹ̀sìn, ẹ̀yin tó ṣe pé aṣòṣìmámọ̀ ní nídìí ẹ̀sìn, aṣorí burúkú má fura, ẹ̀yin tó ṣe yí pé ẹ ti mọ̀ pé dandan ni kí àwọn obìnrin jù yín lọ ní gbogbo ọ̀nà, ní gbogbo àyè. Ẹ wá ní ẹ kọ́ṣe ànábì nílẹ̀ Yorùbá. Kò yọ èmi sílẹ̀ tọ́lá ṣe Yorùbá kọ́lélẹ̀ fúngbà díẹ̀ ní tọ̀dọ̀ ti tèmi. Ẹ máa tó wà ọ̀rọ̀ ìtì lórí ọ̀rọ̀ ti tèmi, nítorí pé àwọn alálẹ̀ ti dìde, àwọn irúnmọlẹ̀ ti dìde nílẹ̀ Yorùbá láti gba gbogbo ọmọ aládé tẹ́ ẹ jù sínú ọ̀fìn ẹ̀sìn. Wọ́n ti dìde láti gbà wọ́n. Tẹ́ ẹ bá ti wá róbìnrin tó dìde, ẹ máa máa gbógun tì í. Gbogbo ogun tẹ́ ẹ gbé tèmi, wàláì, kò mì mí rárá, kò ṣe nǹkan kan nínú ayé mi, nítorí pé gbogbo ọwọ́ tẹ́ ẹ bá ti nà sí mi, á jẹ́ ti yín, á jẹ́ tọmọ, á jẹ́ tàrọmọdọ́mọ yín, á jẹ́ tàwọn ọ̀jọ́ yín tí wọ́n ń tẹ̀lé yín bí àgùntàn tí wọn ò fẹ́ bọ́ lóko ẹrú. Ẹ wo ayé tí wọ́n fi àwọn obìnrin sí nínú ẹ̀sìn Islam. Ó wà nínú ẹ̀sìn tó kú ọbọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tẹ́ ẹ bá fẹ́ rárí iṣẹ́, ẹ lọ sílùú Ìbàdàn yẹn, 100% àwọn obìnrin náà bà ayé wọn jẹ́ síbẹ̀ yẹn tí ò kéré rárá. Àná kan àwọn kan dìde ní láti ẹ̀kọ́ ní tán lọ bá Alájà Kaola. Ẹ̀yin àfọ́ onírùngbọ̀n bí ìrù etu ṣẹṣẹrẹ báyìí, ẹ dìde, ẹni pẹ́rọ́ ni. Wọ́n tún fohùn ẹnu di àwọn obìnrin yìí. Àwọn yẹn tún sọ pé àwọn náà pa wọn, ẹ kí wọ́n kàn forí jà wọn. Ẹ̀ ń jìyà, ẹ tún rẹ́rìn-ín, suffering and smiley. Ẹ̀ ń jìyà, ẹ tún rẹ́rìn-ín. Tó bá ti fowó ẹnu dè yín, wọ́n ti sọ fún yín pé ẹni tó bá ti kúrò lójú ọ̀nà tẹ́ ẹ̀ ń tọ̀ kò lè rálùjọ́ náà wọ̀. Wọ́n ti sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti ṣe Islam mọ́, ẹ máa wọnú náà ni. Wọ́n ti sọ fún yín pé tẹ́ ẹ̀ bá ti fẹ́ àwọn tẹ́ ẹ̀ ń fẹ́, wọ́n ti fọ̀rọ̀ ẹnu dè yín pé wọ́n máa pa yín ni.
Ìgbà tí wọn ò pa yín kọ́, wọn ò pa yín sọ̀rùn, wọn pa yín sáyé ni. Mo kí ẹlẹ́hàá tó ṣe voice note tara ni tíyà jẹ, tí wọ́n ti ba yí ẹ̀jẹ̀, tí wọ́n ti gba Sátidé lọ́wọ́ ẹ̀, tí wọ́n gbé Sunday lé lọ́wọ́. Àná ọmọ ọkọ Yorùbá lèmi. Àná tírú àwa jáde, mo mi àfáà tìtìtìtìtì, mo mi gbọ́rọ̀ tìtìtìtì, nítorí wọn ọ̀rọ̀ kan pé irú èmi yìí tiẹ̀ lè bọ́ta tí mi tún wá jẹ́ ordinary obìnrin tí mo tún wá bójú. Wọn ọ̀rọ̀ kan pé 100 years, century, àìmọye century, pé Ọlọ́run lè gbé ògo fọ́lẹ̀ fúnrú àwa yìí, pé àti ẹ̀wá lè bọ́ta máa sọ̀rọ̀. Àáfàá kan níbẹ̀ lẹ́nu ìyẹn wá ń sọ pé obìnrin lásán làsán agbẹ̀yìntọ̀. Èmi ò ń ṣẹgbẹ́ ẹ̀yà ẹ, mi ìdẹ́ ṣẹgbẹ́ bàbá ẹ. Ẹ̀yin àáfàá lẹ Yorùbá, èmi ò ń ṣẹgbẹ́ yín, gbogbo ọ̀nà mo fi jù yín lọ, torí orí tèmi pé ọmọ ọkọ Yorùbá ni mí, Ìfakànyìnsọ́lá ni mí. Ẹ fi àwọn èèyàn sínú ẹ̀sìn, ẹ wá fi wọ́n sínú ìgbèkùn ẹ̀sìn, ẹ fi wọ́n sínú pípín ẹ̀sìn. Ìgbà tí ọkùnrin kan fẹ́yàwó 10, tó o wá mọ́mọ kékeré kan tó o tún fẹ́ lé wọn, tó o wá ń ba ayé gbogbo wọn jẹ́. Àwọn kan wà tó ṣe pé ayé wọn ò lè nítumọ̀ sí wọn àtayákìlì yámọ́tì, àfi táànú Ọlọ́run ọba bá dé bá wọn lókù. Àánú Ọlọ́run ọba ló dé bẹ́lẹ́ àtọ́ṣe voice note yìí o. Yínká TNT, ẹni bá ní kó o kú, wọn aṣáájú ẹ kú, ọ̀rọ̀ bí ẹkún kò ní wọ́n lé wọn. Gbogbo ẹni bá sọ pé ó kú bí tó máa gbà, Yínká TNT, igbe rárá làrá ń ké wọlé, igbe náà máa máa kẹ́nu lé wọn, nítorí pé Ọlọ́run ń lò ẹ́ fógo adúláwọ̀. Mo gbọ́ voice note ẹlẹ́yà yẹn torí mi ìjáde ńlẹ́lẹ́ ni mo sùn ni. Ìgbà tí mo jí, ẹnìkan ló ṣí àìsí mi náà, mo rí inú group kan ni mo gbọ́ báyìí, ojú mi dẹ̀dá wáyé. Èmi ò sọ fún yín pé àwọn èèyàn wà nínú ìgbèkùn ẹ̀sìn. Mi ì sọ pé wọ́n fi àwọn èèyàn sínú fún pínpín ẹ̀sìn. Mi ì sọ pé wọ́n ti bà yí àwọn obìnrin jẹ́ nínú ẹ̀sìn Islam. Ó yọ èmi ilẹ̀, ikú aganjú ni ó yọ mí ilẹ̀, torí mo dángájá, mo sì é dà, ọkàn mi balẹ̀. Kò sẹ́ni tó lè dúnkòkò mọ́ mi pẹ̀lẹ́sìn tèmi tí mò ń sìn. Bí wájú ò ṣe é lọlẹ̀ lọ̀rọ̀ ọrú tiwa, èèyàn ṣe é padà sí. Olórí burúkú ni yín, ìkà ni yín, ìkà ni yín. Gbogbo ògo obìnrin tá ẹ bá rí pé ó fẹ́ tàn báyìí, ẹ máa jù wọ́n sábẹ́ ẹ̀ha ni. Wọ́n sì pọ̀ bíbà. Èmi náà ní ẹlẹ́hàá lára tí wọ́n ti bà yí ẹ̀jẹ̀, wọ́n bà yí ẹ̀jẹ̀, wọ́n dọ̀rọ̀ ẹ̀rú, wọ́n da gbogbo nǹkan tó mí àti tí ò mí nínú ọ̀rọ̀ wọn bà yí ẹ̀jẹ̀. Ó wà bí aláìsí ni. Wọ́n wá ń sọ fún pé ẹ tó bá lọ fẹjọ́ sadarí ẹ, àwọn ọkùnrin ẹ kì í ṣe ẹ lè jèrè àwọn náà tẹ́lẹ̀. Ara ọmọ ni kó o ti máa retí èrè. Ẹ máa gbọ́rọ̀ burúkú, ẹ máa gbọ́rọ̀ burúkú gbòòrò ẹnu àwọn ọ̀kà, àwọn kẹ́ni má ní, àwọn onítẹ̀m̀bẹ̀lẹ̀kún ẹ̀gàn. Kọ́mọ tó dáyé ṣe bí bàbá la kọ́kọ́ mọ̀. Kí ló dé tẹ́ ẹ máa ń sọ pé obìnrin ò lè jèrè ọkọ? Àrọmọdọ́mọ tí yín náà ò ní jèrè àwọn ọkọ tán bá fẹ́ o, nítorí ẹ ti bà yí obìnrin jẹ́. Ẹ jẹ́ kí wọ́n mọ import of obìnrin nílẹ̀ Yorùbá yìí. Ìkànnì yín ẹ̀ẹ́dá. Ẹ̀ ń sọ pé obìnrin ò lè jèrè ọkọ, pé kó jèrè ọmọ, ìkan lobìnrin máa fọwọ́ mú. Pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wáàsí bẹ́ẹ̀, táyé bá ń jáyé tí gbà bá ń jẹ́gbà, bó ṣe máa rí fọ̀rọ̀ ọmọdọ́mọ yín nìyẹn. Kí láǹfààní obìnrin tó lọ́kọ tí ò ní fọkànbalẹ̀? Kí láǹfààní obìnrin tó lọ́kọ tó yẹ pé ojoojúmọ́ ló fi ń sunkún? Kí láǹfààní obìnrin tó lọ́kọ tó ṣe pé ojoojúmọ́ ló fi ń kò bànújẹ́ lára ọkùnrin yẹn? Tí wọ́n bá wá gbẹ́jọ́ wá bẹ́yìn adarí, ẹ̀yin adarí ìṣàkùṣàkù, ẹ̀yin adarí onídọ̀tí, ẹ̀yin adarí ìṣẹ̀pẹ̀tẹ́rẹ̀, ẹ̀yin adarí ìdààmú àdúgbò, ìdààmú ẹ̀sìn, tí wọ́n bá wá kó ọ̀rọ̀ wá bá yín, tó bá kàn án pé kẹ́ ẹ ṣètò ẹ̀, ìgbà tó lọ́hùn ò tiẹ̀ pè yín, ṣe bí kùn yín ló pè yín. Ẹ máa máa wá sọ pé ẹ lè jèrè ọkọ, kẹ́ ẹ jèrè ọmọ, nǹkan ló máa fọwọ́ mú. Àwọn tó ń ti too much of brainwashing, àwọn yẹn náà wọ̀ pé, ah, ustaz ti sọ pé bẹ́ẹ̀ o, ustaz ti sọ pé àwọn ò lè jèrè ọkọ, àwọn èrè ń bọ̀ lára ọmọ. Ìjọ òun lọmọ fẹ́ dàgbà tó fẹ́ jèrè ọmọ? Tọ́lọ́hún bá sọ pé ò sínú ẹni tó fẹ́ jẹun ọmọ, ṣé bó ṣe fẹ́ bá kú lélẹ́yìí? Àbọ̀ lórí burúkú ní àbọ̀pọ̀lọ́, àbórí ń dùn yín ni, àbórí ń ta yín ni. Wọ́n máa sọ fún ẹ pé ara ọmọ lèrè wà o, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bímọ ni.
Ẹ wá wọdún tọmọ fẹ́ dàgbà tó fẹ́ máa jèrè ọmọ. Ìbànújẹ́ náà sọ fún pé máa fi bá ọkọ ẹ̀ lò títí dìgbà tọmọ máa fi dàgbà. Ìyí tẹ́lẹ̀ àì sọ pé àwọn èèyàn ṣìkù pẹ́rù ń bà wọ́n láti ṣe voice note ni wọ́n pọ̀ bìbà. Wọ́n pọ̀, àìmọye ẹni tó bẹ̀mí náà sọ̀rọ̀ ń bí. Wọn ò kàn ṣe é gbèjà ni. Èmi ò stand fún wọn nítorí tó o bá dúró tì wọ́n tán, wọ́n máa brainwash wọn. Wọ́n wá sọ fún wọn pé Ọlọ́run Allah Subhanahu wa ta'ala sọ pé ẹ má mú onígbàgbọ́ òdodo ní ọ̀rẹ́ ìmùlẹ̀, nítorí kan ọ̀nà oore tí wọ́n ṣe yín jù pa lára lọ lórí irọ́ ni o. Ẹ bá mi ṣí ètò yìí dànù kó débi tó yẹ kó dé. Ẹ wá sọ àwọn ọmọ títí wa, ẹ fi wọ́n ṣẹ́ṣọ́ ògúnrèdè. Àná náà ló sọ pé kórìí tiwa yìí tipẹ́tipẹ́ kí làákàyè tèmi ṣiṣẹ́. Èmi ọmọ Yewa tọrọ yé tọrọ yé fúnra rẹ̀. Àná kan tó tiẹ̀ ní pé bá pé wọ́n ń ṣe bí olórí burúkú lánàá kan tí wọ́n fi irọ́ tó ń fi bo òótọ́ mọ́lẹ̀ fẹ́mi, mo jẹ́ kó yé wọn pé ọmọ ọkọ lèmi. Ọwọ́ tí wo òde sí ìtẹ̀kù dà lánàá bọ̀lẹ́ ní ọwọ́ tèmi ti tẹ̀kù dà. Mo lè béèrè ikú tó pa bàbá ńlá kú yín, bàbá ńlá kú ti tèmi mo lè béèrè lọ́wọ́ yín. Ìhun tí wọ́n ń ṣe lórí ọ̀rọ̀ mi gbà ẹni pé táwọn bá frustrate ẹ̀, táwọn bá dà á láàmú, kò ní sọ̀rọ̀ online, kò ní dáa fún yín. Bàbá ńlá kú yín lọ́dọ̀ online, ṣe báwọn ẹlẹ́bọ tẹ̀ǹpù lọ́dọ̀ online náà ṣe online. Ẹ wá gbọ́ voice note yẹn, wíníwìnrìn máa bọ́ lẹ́nu, ọ̀rọ̀ máa bọ́, ọpọlọ yín máa ṣiṣẹ́, ẹ máa wọ̀ right, ẹ máa wọ̀ right. Ẹ̀yin ìkà, ẹ̀yin kẹ́ni má ní. Àná kan ẹnìkan sọ fún mi, umu wọn bá dẹ̀ sí fẹ́ bẹ̀rẹ̀ orí burúkú yẹn, umu sọ́mọ́ nìkan sí lábàrákàtì a sì láìkí ọmọ yín obìnrin. Mo ní ṣẹ̀dá mi kọ̀, èmi ò lè bá yín dáná. Ẹ̀yin lápátábà lájì wọ́wọ́ òdélé ẹlẹ́bà túyẹ̀rì ètè, èmi ò lè bá yín ṣe. Ọpọlọ tèmi ṣiṣẹ́, ọmọ ọkọ Yorùbá lèmi. Èmi abárú yín dáná wíwọ̀n ẹ̀pọ̀ ni àbá ìrówó rà. Àti Yínká mi ní wá etí kú òní gbẹ̀ lọ́wọ́ ẹ̀sùn ní gbé èdè àní rántí ẹ̀ sunkún. Ẹ̀rí bá ní kó o kú wọn aṣáájú ẹ kú, ọ̀rọ̀ bí ẹ kú òní wọ́n lé wọn.
Èyí mọ bó ṣe lè jẹ́, ṣùgbọ́n nísìgbà tí mo rí pé ó ti dé orí ẹ̀mí mi ló jẹ́ kí n sọ̀rọ̀ jáde, torí àtìgbà tí mo ti fẹ́ bá yín sọ̀rọ̀ gan, tí bá ti ń sọ̀rọ̀ yìí, màá ti ṣe voice call sí i, màá tún mọ̀, màá tún delete ẹ̀. Mi mọ̀ bí mo ṣe lè ṣe bẹ́ẹ̀ nísìnyí mo ṣe ní kí n come out. Ẹlẹ́hàá ni mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbéyàwó sílé, pàápàá jẹ́ ẹni tí mi wà lọ́dún. Ó gbé mi sílé, kò sí oúnjẹ, kò sí mímu.
Can you imagine? Wá ní èmi máa yọ kúrò ń bẹ̀.
Ẹ yọ o, ẹ yọ, ẹ bá wa wọ́kọ̀ fún.
Dúró sílùú yẹn.
Ni mo wà báyìí.
Ẹ bá wa yọ, ẹ wọ́kọ̀ fún.
Ó ṣàfẹ́ kẹ́ bá mi fi advice àwọn èèyàn.
Ó jẹ́ kí n bá ọmọ yìí wá iṣẹ́ ọmọ ọ̀dọ̀.
Ọlọ́run á fún yín ṣe.
Nílùú yàtọ̀ sí Nàìjíríà máa bá
Mo ń retí àfáà tó fẹ́ jáde fún mi. A máa fọ́gbà yín gan.
Ẹ̀yin àfáà tẹ́ bá fẹ́ fèsì mi, ẹ bẹ̀rẹ̀ sí ní máa gbé kúrò ń bẹ́ẹ̀.
Kò sí ohun tó fẹ́ ṣe fún yín àti Yínká. Ọlọ́run á fún yín ṣe.
Ọkọ ìyàwó 10 tọkọ ẹ fẹ́ yẹn, máa yọ kúrò láàrin.
Ẹ gbé kúrò Ọkùnrin tó dúró re.
Torí mi ti mọ láti ṣe ẹ̀ níbí báyìí.
Tó mọ̀ sex gidi.
Mo máa
Tó máa túṣu gbogbo body ẹ̀ tó ti stiff.
Ẹni ọkùnrin tó bá fẹ́ fẹ́ ìyàwó, tó ready láti fẹ́ ìyàwó tó wà l'abroad, contact mi, máa dúró fọ́mọ yìí.
Àti Yínká, ẹ má fún lọ́kùnrin lásán o. Advice tèmi lélẹ́yìí. Ṣé ẹ mọ̀ pẹ̀lú obìnrin yẹn ń sìn gbogbo ara ẹ̀ ti steve? Kò sẹ́ni tí ò nírú ẹ̀ lára, ọ̀tọ̀ọ̀tọ̀ ló bá yọ sí kálukú o. Bó ṣe wà yẹn, irú obìnrin yẹn kò ní memory sex rárá, ìbálòpọ̀, ìbásùn, kò ní sex ìbásùn, kò ní brain ẹ̀ rárá, kò ní kò rọ opportunity ẹ̀ lọ́dọ̀ olórí burúkú tó gbé sílé. Ẹ bá mi wọ́ ọkùnrin tó dángájíá tó sì é dà fún ẹlẹ́hàá yẹn, ẹ bá ń wọ́kùnrin gidi fún ẹni tó máa bẹ̀rẹ̀ eré pẹ̀lú ẹ̀ látọmọ ọ̀ka ẹ̀, tó ṣe pé tó bá ṣeré fún òun gá gbàgbé orúkọ ẹ̀, tó bá bẹ̀rẹ̀ orúkọ ẹ̀, ẹ bá mi wá fún. Mo support yín. Ẹ̀yin àáfàá, gbogbo àwọn ìyàwó yín tó ṣe.
Ṣe párábá ni tó bá ti ké gbàjarì síta, tó bá ké gbàjarì síta, Ọlọ́run á wọlá mọ́tòmọ́tò á ti gbogbo wọn lẹ́nu síta. Àwa mú káwí ó lọ́kọ̀ òun olóògùn ni, tóun bá sọ̀rọ̀ ó lè pa òun. Ẹ̀dẹ̀ lẹ́yìn àfáà ẹ̀dẹ̀ ń bẹ́ lẹ́bọ. Ọlọ́run á palẹ̀mọ́ gbogbo yín ilẹ̀ Yorùbá o.
Máa yọ kúrò bẹ́ẹ̀. Ẹ ní láti rí picture ọmọ yìí before and after kó tó gbẹ̀ hà.
Ó yá.
Ẹ ní láti rí picture ẹ̀ pẹ̀lú picture aṣọ yẹn tó ṣe, ó yọ kúrò lórí, ó wọ̀ sọ́run, ó send ẹ̀ sí mi.
Ó yá.
Gbogbo dáre tó bá wà bẹ́ẹ̀ yẹn, tí bá play voice note títọ́ kó pè wọlé. Tó bá rí picture yẹn, tó bá bò mí, Ọlọ́run ò ní bò ẹ́. Ẹ ní láti rí picture ọmọ yìí before kó tó ṣe àti after. Máa yọ kúrò ń bẹ́ẹ̀. Ẹ bá fẹ́ pa mí, ẹ pa mí.
Wọn ò lè pa yín.
Máa yọ kúrò ń bẹ́ẹ̀.
Àǹtí Yínká, wọn ò lè pa yín o. Ẹ stop sọ bẹ́ẹ̀. Wọn ò lè pa yín. Kàkàn kan pa yín, wọn á lọ bẹ̀rẹ̀ látòrí àkọ́bí wọn, wọn á pa gbogbo ilé wọn run. Oore lẹ fẹ́ ṣe fọ́mọbìnrin yìí. Ọlọ́run á fún yín ṣe. Bá mi gbé ọmọbìnrin ìtirabayé, ẹgbẹ́ ẹlẹ́hà ìtirabayé, ẹ jẹ́ kí wọ́n gbé lọ sílùú àwọn oṣù kan lọ bó káàdì fún. Ah, ṣé ẹ rí program yìí? Ó sì máa continue o. Part one lélẹ̀, máa kọ part one sí, ó sì máa máa lọ bẹ́ẹ̀. Wọ́n ti gbé ohun tí mo mọ̀ ọ́ jẹ́dé. Ẹnìkan náà ti private chat mi rí lóbìnrin tó ní ha ẹlẹ́yà ẹ̀yìn tí mo rí bọ́ láàrin àwọn. Mo ní ẹ má máa kèmí mọ́ yín sẹ́, ẹ stop ẹ̀. Wọ́n ní kí ló dé? Mo ní mi ò ń ṣọmọ ọ̀yá yín nínú ẹ̀sìn ọba, torí nǹkan ṣe nǹkan, ó ní ohun tọ́lọ́run bá gbà lérò tó fi ní kémi ṣe báyìí. Ẹni tó bá mọ story ti tèmi á mọ̀ pé àwo ò dẹrùn, àwo ò sínú ẹni tó máa tó ṣe pé ìjọ ìyàwó lẹ máa kí ẹ̀ka bọ̀ wọ́n lórí. No, èmi ò ń ṣára wọn. Ọlọ́run ló sọ pé àní nǹkan yìí ó fẹ́ ṣe, ó dẹ̀ fi rọ̀ mí lọ́rùn fúngbà díẹ̀ ni kórí yín lọ pé ó kù sí dẹ̀dẹ̀ àmọ́ tó wà alright. Àti Yínká ẹnì sọ́nlẹ̀ kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún yín.
Ayọ̀.
Ẹ yọ.
Yọ àwọn èèyàn tó jẹ́ obìnrin pé kọ́ la ojú wọn kó tó di pé wọ́n máa ṣe à kó tó di pé wọ́n máa ṣe à fún àwọn àpá, la ojú wọn dáadáa, torí mo rí pé nǹkan gidi ló wà bẹ́ẹ̀, tọ́jẹ́ ló wà bẹ́ẹ̀ lọ, kì í ṣe fóbìnrin.
Ó ṣe o, ọ̀dà fẹ́lẹ́ ẹlẹ́yà ti sọ̀rọ̀ sókè o. Ó sọ pé gbogbo ẹ̀yin obìnrin tá ẹ bá fẹ́ kẹ́kẹ́ ẹ lajú yín dáadáa. Bẹ́ẹ̀ mi ṣe máa ń sọ fún gbogbo àwọn tó bá súnmọ́ mi nìyẹn. Ẹlòmíà ní à òun dẹ̀ like múra yín, òun dẹ̀ like yín nínú ẹ̀ka, ó dẹ̀ òun náà kẹ́hùn kẹ́kà máa náà gbẹni sọ 36 ẹ̀ kalẹ̀. Má torí pé táyé náwó kó o máa sọ pé dandan ni kíkẹ́ ìdè náwó o. Èmi ò advice wọn pé kọ́ lọ rẹ̀ hà. Ẹni ọkọ ẹ bá ti jẹyọ tó jẹ ṣẹ́kù tó wà òkè, tóun náà ní business tó wà òkè, ó lè ka tó bá wù ẹ́. Ṣe bẹ́yìn náà lẹ sọ fún wa pé tó bá tọkùn obìnrin wá ló lálùbáríkà? Gbogbo àwọn tẹ́ ẹ wá ń bò lójú kiri, ṣó tọkàn wọn wá? Wọ́n lọ hèmí nílé ìjọ náà daṣọ ẹ̀ka bò. Ẹ máa ṣẹ̀sín gbẹ̀yìn ni, ẹ máa ṣẹ̀sín gbẹ̀yìn ni, nítorí pé ẹ̀ ń fìyà jẹ wọ́n lábẹ́ aṣọ. Obìnrin yìí sọ pé òun rò pé òótọ́ ló wà ń bẹ̀, àṣé ẹ̀tànjẹ lásán ni. Ẹ̀yin náà tàn wọ́n ọ̀tàn èmi, nítorí fún ara tèmi lèmi ṣe léyìí. Tí n bá dẹ̀ sọ pé lẹ́ni mi ìṣẹ̀kámọ́, nobody can disturb me, nobody can arrest me, nobody can sọ̀rọ̀ tí ò dáa to me. Ó yá, àti gbèdé kò ní dáa fẹ́ni tí ò ní dáa fún yín sẹ́. Ẹlẹ́yà ló ń rò pé ohun tó rí ni àṣetànjẹ ni. Àná kan máa sọ fún wa pé ìgbà tí àṣẹ ẹ̀ka sọ̀kalẹ̀ nígbà yí ànábì, àwọn obìnrin ìborùn náà fi bora, wọ́n wá ń ya, wọ́n fi ń bojú. Ìgbà yẹn náà too much of brainwash dẹ̀ wà láàárín àwọn máa túrò mí náà bí pé bá pé ká sọ pé mi náà wà láàrin wọn. Olódùmarè ní lọ ṣe. Ó ní ohun tá a fẹ́ fi hàn, ó ní ohun tá a fẹ́ fi ẹ́ pamọ́ fún, ó ní ohun tá a fẹ́ kó o ṣe. Ẹ̀yin àwọn bá lọ́hùn sọ̀rọ̀ ìbọ̀lẹ̀ ìfọ̀nà bọ̀ lọ́hùn wọlé ní ẹ̀ sá kàbàkàbà ńlẹ̀ Yorùbá. Gbogbo àwọn tó wà núdè lọ́lọ́run máa bá wa tú o, nítorí kì í ṣe àti Yínká TNT ló tú eléyìí. Olódùmarè ló sọ pé lọ bá lọ sọ̀rọ̀ ẹ fún, jẹ́ kí gbogbo ayé gbọ́ kán lè rẹ́ kalẹ̀.
Obìnrin ó sì gidi kókó bẹ́ẹ̀.
Èmi máa yọ kúrò bẹ́ẹ̀, èmi máa yọ.
Àná lọ́wọ́ á fún yín ṣe.
Sayinka, ẹ káàsán máa
Ẹ wá wo nǹkan tó, ẹ wá wo, ẹ wo ibi tí ọkọ ẹ sùn sí, ẹ wo ibi tọkọ ẹ sùn dé o. Ẹ jẹ́ n play ẹ fún yín.
Ha! Oh God of Nazareth, àbáwọn náà ṣe ń pè, oh my God of Nazareth àbí Nazareth.
Ẹ wo ibi tọkọ ẹ sùn dé.
Hello, Sister Yinka. So mo ti ní àyè bá yín sọ̀rọ̀, mo ṣe ní kí n sáré ṣe voice call yìí torí wọn ní pẹ́ débi báyìí náà.
Alágbárí lọ̀gá amúgun.
Nǹkan tí mo fẹ́ ni pé ẹ jọ̀ọ́, bẹ́ ṣe lè yọ mí kúrò nínú
Màá tiẹ̀ yọ ẹ́.
ìṣòro tí mo wà yìí.
Màá yọ ẹ́.
Bẹ́ ṣe lè yọ mí kúrò tí ẹ máa bá mi wá ọkùnrin alálùbáríkà tó máa
Bẹ́ẹ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn. Màá bẹ́ẹ̀ wá ọkùnrin alálùbáríkà. Bá a ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tó kù náà, speak out.
Ẹ speak out.
Bó ṣe máa jẹ́.
Ẹ̀yin tó kù, ẹ speak out. Ẹ sọ̀rọ̀ síta. Ẹ má fọwọ́ tó dùn yín sá bí aṣọ. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ síta kí wọ́n mọ bí ìyá tí ń jẹ yín, kọ́ mẹni kó tó kó bá yín, kọ́ mẹni tó bàtà ayé yín jẹ́. Ẹ sọ̀rọ̀ síta, ẹ sọ̀rọ̀ síta. Ẹ̀yin àáfàá wèrè, ẹ̀yin àáfàá ṣàkùṣàkù tẹ ẹ sọ fẹ́mi lánàá pé bí ló ń pè mí, lèmi ṣe bọ́ online. Èmi ò monetize o, kò sí nǹkan tí mo ṣe lórí péjì mi o. Èmi ń jà fúnra mi ni. Ìyà òde jí àwọn ebi ò pa wá. Ẹ̀kọ́ sì dànù, ẹ̀kọ́ sì dànù, ẹ̀kọ́ rí burúkú dànù. Àwa ti já, àti já kùtùkùtù, àti já mọ́ yín lọ́wọ́, àti sọ̀rọ̀ sókè. Ayé tiwa ti nítumọ̀ sí wa. Ihun tá a fẹ́ jẹ àti rí ihun tá a fẹ́ jẹ ló kù. Olódùmarè dẹ̀ tí ń tò. Kọ́ ló ń bá wa ṣe é yọrí, kọ́ ló ń bá wa ṣe é yọrí. Ah! Bàbá mi kan ló ń pè mí, màá pè yín padà. Àwọn òsínú ẹni tẹ́ ẹ lè dúnkùkù mọ́, àwọn òsínú ẹni tí ẹ lè sọ fún pé ẹ àní báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Kò sẹ́ni tí ò ní bọ̀tì, kò sẹ́ni tó pé. Ìyẹn kọ́ là ń sọ fún yín. Àná wa ti já àti kóònù ẹni tẹ́ ẹ lè máa fọ̀rọ̀ ẹnu dè. Hello? Eh? Ok, màá fún yín, mò ń ṣe program lọ́wọ́, tí n bá ti ṣe tán. Ah! Ó lágbára, ó bù àyà, ó lágbára, ó bù àyà.
Ṣe máa jẹ́ nìyẹn.
Láti fẹ́ mi ká bímọ aláyọ̀, ká gbégbá àlàáfíà. Òun ni mo fẹ́, ẹ jọ̀ọ́.
Máa yọ ọmọ yẹn ní ọkọ òun ṣiṣẹ́ òṣègùn ní ìgbúdọ̀ pé òun, torí pé tí bá pè òun, tó bá ti mọ̀ pé òun ti ń bẹ́yàn kan sọ̀rọ̀, ó lè ba tòun jẹ́ kó pa òun. Ó láfa òun ṣiṣẹ́ ìṣègùn. Èmi á yọ ọ́ ń bẹ̀, wàláì máa yọ, máa yọ. Bó jẹ́ kí n bá wáṣẹ́ ọmọ ọ̀dọ̀ nílùú yìí, máa yọ, máa yọ. Àwọn tó kù náà sì máa bá mi sọ̀rọ̀. Ẹgbọ́n nǹkan tó sọ, ó láwọn ẹlẹ́hàá pọ̀ tó fẹ́ bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Èmi á yọ. Ṣẹlẹ̀ yìí, Chinese whispers, ẹ bá fẹ́ stage shows, ẹ lọ stage. Èmi ẹ̀rù òbodò lèmi, kò sí nǹkan tẹ́ sọ tó ṣe gbé tí ọ̀tún wọlé ló ń gba tòsí jáde.
Ẹlẹ́hàá, sọ fáwọn tó kù ẹ, no shake lẹ́wà. Ṣé rí tá ẹ má bínú, ẹ ló tú ẹ̀ tú ẹ̀ kàkà kọ́rẹ̀ wá, a máa mú rẹ̀ lódò, a máa fi sọmọ ẹja lóore. Ẹ gbogbo ẹni bá sọ pé ká lọ ká mọ́dé, a ò ní dé báyìí. Ẹ tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ mú Fákànyìn Sọ́lá, ọmọ ọmọ yín lẹ́ ó mú. Ẹ gbogbo ẹni bá sọ pé ká má sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì, ayé yín ó sá málámálá. Ẹ gbogbo ẹni bá sọ wípé kí ló dé tí Kànyìnsọ́lá, Ifá Kànyìnsọ́lá, ọmọ Ọ̀rúnmìlà, ọmọ Odùduwà, ọmọ Ṣàngó, ọmọ Ọya, ọmọ Ọbàtálá, tó bá sọ pé ká má sọ̀rọ̀, ẹ̀yin ilẹ̀ òní rẹ̀nu fi sọ̀rọ̀ o. Ẹ̀ tú ẹ ṣe máa rí fún yín nìyẹn. Ó tó lọ́pẹ́ ta lónìí, kò tó lọ́pẹ́ o. Ọba tó pọ́n mi lé pẹ̀lú ẹ̀bùn mi ó tọpẹ́, kò yọ mí sílẹ̀ láwùjọ, ọpẹ́ ló yẹ. Ó tó lọ́pẹ́ ta lónìí, kò tó lọ́pẹ́ o. Ọba tó pọ́n wa lé pẹ̀lú ẹ̀bùn wa ó tọpẹ́, kò yọ wá sílẹ̀ láwùjọ, ọpẹ́ ló yẹ. Ayé ọpẹ́ yọ. Téèyàn bá pèèyàn lẹ́ẹ̀kan, téèyàn ò bá pick ẹ̀, ó yẹ kí làákàyè lè sọ pé ẹnì yìí busy ni, a máa cut fún ẹ̀ tún máa pè padà. Ah! Ọmọ aláòdù gan. Ẹlẹ́hàá súnà lẹ́ka.
Ẹlẹ́hàá ni mi, ó ti pẹ́ tí mo ti fẹ́ sọ̀rọ̀, ó ti pẹ́.
Àmì sọ ṣùgbọ́n ẹ̀rù.
Àkó.
Ẹ̀yin ẹ̀ sá kàbàkàbà.
Jọ nítorí
Ìyà ò jẹ́ àwa lánàá o.
Dáadáa.
Èmi ò sínú ẹni tó fi sínú ìgbèkùn bí irú ẹlẹ́hàá yìí o.
Tó wà nínú ilé báyìí, Wọ́n ń wá bó ṣe fẹ́ bọ́ síta.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yà ń follow yín, wọ́n ń gbọ́ yín, wọ́n ń follow yín dáadáa.
Followers àti Yínká tiẹ̀ lèmi.
Wọ́n ń gbọ́ yín, wọn ò mọ bó ṣe lè come out. Èmi gan ti fẹ́ come out tipẹ́ tipẹ́ tipẹ́.
Àti tèmi ní torí ohun tó ń sọ ń dùn mọ́ mi, wọ́n máa ń túṣì body mi, ọ̀rọ̀ wọn máa ń jíjà body ti tèmi. I'm a woman being, I'm not a malaika. Orí yìí ti dàrú.
Síta láti advice àwọn tó tún wà ń tà tí wọ́n ń tàn tí wọ́n fi wọ́n torí wọ́n á gbé ìyàwó wọn sílé.
Irọ́ náà ń pa àwọn àfáà tán ní láti Yínká tí ẹ ti ń sọ dáa.
Mẹ́tọ́lọ́run sọ yẹn gan wọn.
Àwọn náà wọ́n lọ practice o, practice make me perfect náà ń ṣe o.
Ó ti tó tán láti fi lè tọ́ ìyàwó kan débi tó máa gbé kejì. Ṣó ti tó tán láti lè gbé ìyàwó kan débi tó máa gbé kẹta, débi tí yẹn pé wàá máa fẹ́ mẹ́sàn-án, 10, wàá máa gbé wọn sínú ilé.
Ó yá o.
Pé tó bá jí gan, ó máa fún wọn ní 200 pé kó fi jẹun. Ṣé àáfàá nìyẹn?
Ẹ̀yin àfáà.
Tó kẹ̀jẹ̀ pé kò rí bẹ́ẹ̀ nígbà tí tó máa pàdé irú àwa, wọn ò sọ fún wa pé àwọn tiẹ̀ níyàwó méjì, pé ìyàwó kan làwọn ní.
Ẹ̀yin àfáà ṣàkùṣàkù. Ẹ̀yin àfáà wòsí làwòsí kónkóló. Ẹ̀yin àfáà.
Later la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ó ti ń lé à mẹ́ta, mẹ́rin, àkọ́rí márùn-ún, kí ló dé mẹ́fà dórí 10.
Ṣé ń gbọ́?
Kábíyèsí Ọlọ́run.
Kò sí iwájú òṣèlú ọmọ èèyàn òṣèré padà.
Ah, ó máa ṣe o. Èmi ọmọ kan tí yàbí tó fọ̀já àrán pọ̀n, àdójúkọ dé bá wa náà lánàá. Ọba láàánú òun ló gbé wa lékè. Ó yá o, ẹ̀yin adarí, ọ̀rọ̀ kàn yín. Ẹ̀yin adarí ìdààmú ẹ̀sìn, ẹ̀yin adarí ìdààmú àdúgbò, ẹ̀yin adarí ìṣàkùṣàkù tó ń bá mẹ́jọ wá báyìí, ẹ̀yin náà lè máa sọ pé tíyàwó ẹ bá ṣe ohun tí ò dáa, ẹ fẹ́ kejì lé. Ṣebí wà sí ni ẹ. Ọlọ́run á pa gbogbo yín rẹ́ nílẹ̀ Yorùbá sẹ́. Ọlọ́run á pa yín rẹ́ torí inú ìdèlẹ̀ fún gbogbo èèyàn sí inú bondage. Bẹ̀bí ti ṣẹ́jú, ojú tèmi ti là, ojú tèmi. Èmi máa tó wà ọ̀rá ìtì pẹ̀lú yín o. Àdúrà yín ni mo ní ìdẹ̀yọ́ ọmọ kọ́ Yorùbá. Káànú dìde sínú àjò mi, kọ́ bá dání wáyé sáyìn ọ̀rọ̀ mi síbi tó dáa. Èmi lè fẹ́ máa fi ta yín, èmi ò ń ṣẹgbẹ́ yín. Ṣé ẹ ráyé? Ọlọ́run sọ pé wàásù wàásù àbí wàá Dubai yìí lẹ́yìn sọ. Olúwa, ẹ ṣé o tẹ́ ẹ̀ jẹ́ ń gbéde Lárúbáwá. Àwọn tó ń lọ fowó kọ, kí lèrè tẹ́ ẹ jẹ? Kí lèrè tẹ́ ẹ jẹ bọ̀? Ṣe bí kàlẹ́ fi wá ẹ fi ń rú àwọn èèyàn jẹ ni. Ọlọ́run ní pé tẹ́ ẹ bá nágbára méjì, ẹ fẹ́ yọkan. Tẹ́ ẹ bá nágbára mẹ́ta, ẹ fẹ́ méjì. Tẹ́ ẹ bá nágbára mẹ́rin, ẹ fẹ́ mẹ́ta. Ọlọ́run sọ pé tẹ́ ẹ bá wá lè ṣe déédéé o, ẹ dúró lórí ẹyọ kan. Ọlọ́run pòwe fún yín ní ọpọlọ gbogbo yín ó wá sí júdélẹ̀ bí àfọ́kù gbá. Ẹ wá mọ̀ yìí tó kàn ní pé Ọlọ́run sọ pé ká ẹ fẹ́ yàwó méjì, ká ẹ fẹ́ mẹ́ta, ká ẹ fẹ́ mẹ́rin. Àná tún máa ń sọ kankan. Ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin wá, ẹ̀yin ìyàlẹ́ àlùjànnà, àwa náà máa ṣe náàm náàm. Àmọ́ kan scam wa ni kò ní dáa fún yín bí ẹ bá wà. Náàm, apọ́nígbàgbọ́ òdodo, náàm. Yọ yọ lẹ́sìn náà mọ́nú náàm. A máa ṣe náàm lórí irọ́. Àwa tí mọ̀ ní wo tó nǹkan kan tẹ́ ń gbé wa tirabayé lọ sí ipò àwọn ìyàwó ànábì. Ẹ̀yin obìnrin àlùjànnà, náàm. Ẹ̀yin obìnrin àlùjànnà, náàm. Ọlọ́run ọba sọ pé ká sọ fún yín, ẹ ṣe déédéé, ẹ ṣe dọ́gbandọ́gba pẹ̀lú ọkọ yín, dandan nìyẹn. Náàm, agbọ́yẹn yé. Ọlọ́run sọ pé gbogbo ìyà tí ọkùnrin bá fi ń jẹ yín, náàm, ara àwọn ọmọ yín lẹ ti máa rí ayọ̀, náàm. Ṣé ẹ rí pọ́pọ́ lọ́wọ́ òṣìṣẹ́? Ṣé Ọlọ́run ọba lè sọ pé kó ṣé Ọlọ́run ọba tó ṣe pé ipò ẹlẹgẹ́ ló pe àwọn obìnrin? Náàm, ẹ̀yin obìnrin, náàm. Ẹ̀yin tẹ́ ẹ hàhà ní first grade nínú ẹ̀sìn, irọ́ ni wọ́n fi ń push àwọn tó kù. Ìyá mi kan tiẹ̀ pè mí jọ́ kan, wọ́n nínú ìjọ táwọn ṣe nínú ìgbèkùn ẹ̀sìn náà ni. Ìyá yẹn ni wọ́n frustrate wọn pé kóun gba ẹ̀hà, òun ní kò sí ohun tóun fẹ́ fi ṣe. Wọ́n wá bí mi ẹlẹ́yà kíni káwọn ṣe mọ́ lọ́dọ̀ yìí ni kùn wà ó, tẹ́ ẹ bá yú ẹ máa mọ̀. I'm less concerned, kò sí ìdókòmí mi pẹ̀lú yìí. Ṣébi ni màá ní kán gbẹ̀hà? Àbí èèyàn lọ sọ yìí pé kẹ́mi gbà tèmi? Ọba adániwáyé ló kàn sí mi. Ọlọ́run dẹ̀ fi àánú bẹ́ mi gbé. Mo dúpẹ́, mo yájú ọkàn. Ohun tí mo fẹ́ jẹ ni mò ń jẹ, ohun tí mo fẹ́ mu ni mò ń mu, ohun tí mo fẹ́ rí ni mò ń rí. Ọlọ́run fàyọ̀kún fẹ́ mi o. Àmọ́ àmà tó wà alright, a máa wà òkè láìpẹ́. Ẹ̀yin obìnrin àlùjànnà, náà, Ọlọ́run sọ fún wa pé náà, ó ní oko ni ẹ̀yin obìnrin yín jẹ́ náà. Ẹ máa wo ibi tó ti tún ba yí obìnrin míì jẹ́.
Kùránì sọ pé oko lẹ́yìn obìnrin jẹ́ náà. Wọ́n ní kẹ́ ẹ fún àwọn ọkọ yín láyè kí wọ́n wọnú oko, kí wọ́n roko, kí wọ́n tó ko ṣe náà, kí wọ́n wá gbin èrè sínú oko. Tí wọ́n bá ti gbin èrè síbẹ̀, àwọn èrè tó máa jáde, èrè àlùbáríkà ni. Ohun tí wọ́n ń sọ ni pé Kùránì sọ pé ẹ̀yin obìnrin o, fertilizer níyìn o, oko níyìn o, ẹ jẹ́ káwọn ọkùnrin kan roko. Ohun tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀yin obìnrin, ẹ̀ ní níṣẹ́ alẹ́, ẹ̀ ní nítàárọ̀ o, ẹ ṣá máa fèdí ilẹ̀ fáwọn ọkọ yín kán máa dà sí fún yín, ká ẹ máa bímọ jọ. Àbí kan tó sọ pé ànábì ní ẹ̀yin Ìsìláàmù, ẹ bímọ rẹpẹtẹ kí Ìsìláàmù lè gbòòrò. Ṣọpọlọ wọn ṣiṣẹ́ ní nowadays? Àwọn obìnrin yẹn náà wá wò pé táwọn bá ti bímọ rẹpẹtẹ, ọmọ àwọn àgbòrò Islam, ọmọ àwọn àgbòrò Islam. Wọn wá bí ṣàkúṣàkú ọmọ sílẹ̀. Wọn ò rọmọ rọmọ ní ọ̀rọ̀ owó rọmọ nílé ìwé, ọmọ ò kọ́ṣẹ́ yanjú. Ìgbà tó tún yá, àwọn ẹlẹ́sìn ìrọ̀lẹ́ ayé mi tún wọlé dé, àwọn ọmọ tí wọn ò ní kàwé rárá. Wọn nígbà yí àwọn ọmọ sàṣálà fún ìṣàlàyé àtẹ́jọ̀fẹ́ ọdún kan, wọ́n ṣe àtẹ́jọ̀ kìíní kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ rẹ̀ dáadáa. Àwọn ọmọ tí wọn tó bá ti pé 12, 13, ń lọ ilé ọkọ ni. Ẹ wo bọ́n ṣe ń ba ayé wọn jẹ́. Ògùn adúláwọ̀. A sì máa ṣe environmental nílẹ̀ Yorùbá, a máa ṣe environmental nílẹ̀ Yorùbá yìí. Ẹ wá sọ pé àwọn ìyàwó yín ń ṣe ṣìnà, wọ́n ń yànlè. Tẹ́ ẹ bá bí obìnrin tó ń ṣe ṣìnà, tó ń yànlè, ó máa rí wí. Ojú tó kọ sí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọkùnrin mi ò lè ṣe é nú ilé dáadáa. Ṣé kóbìnrin wà wọra ẹ̀ kó kú dànù ni? Ìmí ìwà ebi lẹ fi ń pa. Tó bá rẹ́ni tó ń fún ní 1,000, 2,000, ẹ wá ní kó má bàa lọ. Tó bá yá, ẹ máa sọ pé ìgbà tí àti Yínká ṣe program kan tó sọ pé ẹlẹ́yà kan wọ́n ṣe three son two son, ẹ dìde, ẹ gbógun tẹni ẹlẹ́ni. Tó bá birú ẹlẹ́yà yẹn, ó máa rí wí. Òpònú kan wá pè mí níjọ́ kan, ẹlẹ́yà ṣe wá ń support ohun tóbìnrin yẹn sọ. Mo ní sórí yín ti dàrú, ṣọpọlọ yín ò ṣiṣẹ́ ni? Ṣé mo support? Ṣé mo ní pé kó lọ ṣe bẹ́ẹ̀? Mo náà máa rí wí tẹ́ ẹ bá bí ẹ ẹ lọ ìlàbọ̀ ìbọn ṣíṣe bàbá mi. Mo ṣe ogbó atọ́yìn, mo súre wòrìwò fún yín. Ẹ ṣe, ẹ pè wọlé. Ẹ̀yin àáfàá ṣàkùṣàkù, ẹ kó sì dànù. Àwọn ọmọ ọkọ ti dé, ọmọ aládé ti dé, a fẹ́ gba ẹ̀tọ́ wa. Ọmọ Oòduà ni mí, ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni, èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ògo adúláwọ̀ ní wàá dẹ̀ máa gba ẹ̀tọ́ wa. Ìkà nìyí o, ìkà nìyí, ẹ̀yin àfọ́ ọkọ ẹlẹ́hà, ìkà nìyí, ìkà nìyí, ìkà nìyí. Ẹ̀yin tẹ́ ń fi yà jẹ̀yàwó yín, ẹ̀yin tẹ́ ń tọ́jú ìyàwó wa o. Ilẹ̀ Yorùbá náà ń pè bí o, ilẹ̀ Yorùbá náà ń pè bí. Wọ́n sáré kàbàkàbà lórí ọ̀rọ̀ ti tèmi, wọn ọ̀rọ̀ náà àbájọ ẹ̀sà gbéjẹ́ mọ́wọ́. Ẹ̀ tún lọ gbé blogger jáde. Igbe rárá lára yín máa ké wọlé, nítorí orí òtítọ́ lèmi dúró lé. Àníyàn mi sì kọ́ ní nǹkan kọ́ ló ń fi san mí lẹ́san. Àníyàn mi sí ràn mí kọ́ ló ń fi san. Àníyàn mi sọmọ lọ́mọ kọ́ ló ń fi san mí lẹ́san. Wọ́n mọ èmi ládùúgbò ti tèmi pé ẹlẹ́yà tí ò tolerate nonsense ni, ẹlẹ́yà tó tush tó wà òkè. Àwọn òǹṣe onídọ̀tí, àwọn òǹṣe ní tẹ́ ẹ̀ṣẹ̀ṣẹ̀ máa sọ fún pé ìyá Sùràjù, ìyá Sùràjù, dákun, sẹ́ńjì mi àná ń kọ́, sẹ́ńjì mi tẹ́ ẹ fi dákọ̀kù lọ bá àwọn ìyáálé rẹ, sẹ́ńjì mi tẹ́ ẹ fi dákọ̀kù, ẹ dákun, ẹ bá mi gbé. I'm not like that. Àwọn ò sí irú ẹ̀, àwọn ò sí inú ẹni tó ṣe pé máa retí ọkọ kó tó jẹ rárá. Olódùmarè ti dá wa láre. Àwọn ò sí inú ẹni tó máa sọ pé ìyá Sùràjù, ìyá Sùràjù, dákun, ṣé ọkà tẹ ẹ rò lánàá, ike ọ̀dà kan lẹ mọ̀rà lánàá sẹ́yìn tó kọ́ sì tó wá jẹ lẹ́nìí. I'm not for that. Ìṣẹ̀dá mi kọ́. Hello.
Ìyá mi ọ.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹlẹ́mọ̀, ẹ̀kú iṣẹ́ takuntakun mọ̀.
Ọlọ́run ló bá wa ṣe.
Yorùbá gbè wá, ọdún wa gbè wá o.
Àṣẹ.
Ẹ̀kú iṣẹ́.
Yes, sir.
Ṣé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá tó wà nílẹ̀ Yorùbá lè ní mọ̀? Wọ́n wà lack of knowledge.
Yé! Bíbélì dẹ̀ sọ pé àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní mọ̀.
Wọ́n wà lack of
Ẹnì sọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni mọ̀. Ṣé ẹ rí, mo lọ sí ìlú kan tó ìlú Àràbù kan mo lọ. Ṣé ẹ mọ̀ pé àwọn obìnrin wọn tá sọ pé wọn kì í ṣiṣẹ́, wọn obìnrin wọn ń ṣiṣẹ́ o. Tẹ́ ẹ bá dé mínísírì wọn, Out of 50 people tẹ́ bá ń bẹ̀, ẹ̀ bá obìnrin àràbù 45 wọ́n wà lọ́fíìsì. Àmọ́ sọ pé ìyàwó wọn kì í ṣiṣẹ́, ìyàwó wọn ṣiṣẹ́ o.
Ó yá o.
Àwọn èèyàn tó bá ń lọ wọ́n ń ṣe iṣẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ nínú ilé nìbàdàn obìnrin wà.
Tẹ́ máa rí obìnrin wa ṣe 45.
Ẹ sọ fún wa pé nínú ilé nìbàdàn obìnrin wà, obìnrin ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Kẹ́ ẹ máa kọ fún wọn kòbàkòbà lẹ nídìí ìkànnì yín o, ẹnì sọ́lẹ̀.
Ṣé ẹ rí mọ̀ pé gbogbo àwọn àfáà tó ọ̀pọ̀lọpọ̀ àfáà tó wà nílẹ̀ Yorùbá lè ní yìí, 70 to 80% wọn, ohun tí wọ́n fẹ́ jẹ náà ń wá kiri. Wọ́n parọ́ mọ́ kankan mú mọ́kejì. Wọ́n dẹ̀ mọ̀ wípé wọ́n ń ba orísun wọn jẹ́. Ṣé gbogbo àwọn àfáà tó ń gbógun ti ilẹ̀ Yorùbá lè nítorí ẹ̀sìn, wọ́n ń ba
Hello, hello.
Hello. Hello.
Hello, ẹ sọ̀rọ̀ sókè kí á kéré pọ̀ lójú là.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò ó.
Ẹ kú ètò mà.
Ọlọ́run ló ń tò, ẹnì sólẹ̀, èrò pọ̀ lójú là.
Ok. Ìlú tá a wà yìí, ìlú Àràbù náà làwa náà wà.
Ẹ ṣé.
Ẹ ti kẹ́ báyìí. So pé ìyàwó àwọn àfa òkè ń ṣiṣẹ́ yẹn, irọ́ pátápátá ni. Ẹ ti kẹ́ báyìí.
Wọn ò náwó tó fẹ́ fi
So wọ́n ń ṣiṣẹ́, ẹ ti kẹ́ inú gbèkùn ẹ̀sìn la wà ní Nàìjíríà.
Ni wọ́n wọ. Èmi ti kú ò, èmi ti kú ò, ìdílé mi ti kú ònú gbèkùn ẹ̀sìn. Orí tiwa ti pé, àti dángájí àti sèédà, ọkàn tiwa ti balẹ̀. Àwọn tó kù nú gbèkùn la fẹ́ kó jáde. Kì í ṣe gbogbo wa ẹ má lówó ọ̀dù ni a wà rárá o. Hello.
Ìyá mi mọ̀ ẹgbẹ́ síkọ́ òdìlẹ́gbẹ̀ẹ́ kí n sọ̀rọ̀ ní kíákíá kí á rí mọ̀.
Kíákíá. Àwọn direct call máa jákọ̀.
Àwọn àfáà ilẹ̀ Yorùbá lè ní wọ́n ti kó àṣà ẹ̀sìn, wọ́n ti kọlura wọn. Wọn ò mọ̀ tún mọ̀ àṣà, wọn ò mọ̀ tún mọ̀ ẹ̀sìn. Ṣé ẹ rí, kò sí ìlú tó wà tí ò ní àṣà àti ìṣe tirẹ̀. Bẹ́ẹ̀ ìlú tó dẹ̀ ìlú rẹ̀ lọ́pọ̀ ti gba ẹ̀sìn ń bẹ̀ yìí, gbogbo tí wọ́n dánwò nílẹ̀ Yorùbá lè ní wọn ò lè dán 1% ẹ̀wò ní ilẹ̀ Àràbó. So gbogbo nílùú yìí, Obìnrin ò lè láyà títí kó kí àbáyà ọkùnrin sọ́rùn.
Ẹ subscribe sí YouTube channel mi o. Láéláé.
Because àṣà wọn ní àbáyà yẹn fún tó ọkùnrin wọn ni, kì í ṣe fún tóbìnrin.
Jàlábíà.
Gàlámì àwọn yẹn, àṣà wọn ní fún tọkùnrin, kì í ṣe fún tóbìnrin. Nígbà tẹ wà ní tí ẹ mú àṣà àti ẹ̀sìn tẹ́ da gbogbo ẹ̀ papọ̀ nílẹ̀ tiyín, ẹ lẹ̀ sọ pé ẹ ń wá àlàáfíà, wọn ò lè rí àlàáfíà yẹn. Ó dìgbà tí wọ́n bá lọ, wọ́n pòró àtọ̀dọ̀ fi wọn kí wọ́n tẹ̀ ń pè ní ẹ̀sìn gan, kí wọ́n pè ní àṣà. Olóró ń ṣòro ẹ̀, kò sí tó kan àfààní ẹ̀, ó ò believe náà, ó ò believe náà nìyẹn.
Wàhálà náà kóra wọn sí. Ẹ ṣé gan, bàbá wa, ojú òní tì.
Wàhálà ló kọ́ wọn sí. Tó kọ́ lọ béèrè pé kí ni ẹ̀sìn jẹ́, kí ni àṣà jẹ́, kí ni ìṣe jẹ́.
Àǹtí Yínká, ẹ bá wa gbẹ́lẹ̀ àìtìrábáyé o, ẹ bá wa gbé ìtìrábáyé o.
Kọ́ mọ̀ yọrí àwọn obìnrin wọn, kọ́ mọ̀ yọrí wọn sínú kàńdá mọ́, because àwọn obìnrin náà wọ́n ní ipa láti kó nínú ayé. So gbogbo àwọn tó kó ìyàwó wọn sínú ìgbèkùn ẹ̀yà, ẹjọ́ títọ́ bá mọ ìtumọ̀ ẹ̀yà, tó bá mọ ìtumọ̀ ẹ̀ tí tó mú ẹ̀yà jáde, tó mọ há obìnrin tó mú jáde, mi rò pọ̀lọpọ̀ àáfàá mọ̀. Ṣẹ́rí ilẹ̀ àlàbò jẹ́ ilẹ̀, ó jẹ́ ilẹ̀ yanrìn tó máa ń fẹ́ eruku nígbà tí wọ́n ti lajú.
Dust ni ó yé gbogbo wa náà.
Tó máa ń fẹ́ eruku, ó máa ń fẹ́ eruku sí ojú, ó máa ń fọ́ wọn lójú. Ibi tó wá sọ pé òkè, ẹ̀yin obìnrin, ẹ máa fi aṣọ, ẹ lọ ra aṣọ tó lè kọ́fà ojú yín.
Ó yá o.
Torí dust tó torí dust tó ń bọ̀ kó má bàa fọ́ yín lójú.
Ẹ ṣé bàbá mi. Ẹ ṣé bàbá mi. Ọ̀rọ̀ sì ń gbé mi
Ibi tí ọ̀rẹ́ ẹ̀yà ti wọlé nìyẹn.
Ẹ ṣé gan, ọ̀rọ̀ yẹn sì ń gbé mi lára gan. Kẹ́lò bíi pé wọlé pápápá ni, kò sí táìmù pé kẹ́nìkan máa pè kó máa lò bíi 10 minutes, 3 minutes is okay, 3 minutes is okay. Ah, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀dá mi o tó jẹ́ kí n tètè sọjí. Mo dúpẹ́ lọ́wọ́ àdániwáyé tó jẹ́ káyé mi nítumọ̀ sí mi. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn òbí mi o tí wọ́n ṣàbùrú fọ́mọ ẹnìkankan. Ẹ ló ṣe fẹ́ dá sétò ni.
Hello, afẹ́dáṣètò ni ẹlẹ́yà.
Ẹnì ṣó ń lẹ̀ yá wa dáadáa, 2 minutes.
Ogbó atọ́, ìyá mi Fákànṣọ́lá.
Mo ṣogbó àtọ́ yín, ẹ ṣé.
Ẹ̀ẹ́pẹ́ ẹ̀gbó lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Mo fẹ́ fi kún ọ̀rọ̀ yín ni.
Ẹnì ṣó ń lẹ̀.
Àáfà kan wà ládùúgbò mi náà ní Kéṣù ń bẹ̀ yẹn. Mo kàn ní pẹ́lẹ́ ẹ̀ lọ. Nígbà tẹ́lẹ̀ ẹ̀ lọ, mo wá ń béèrè pé ẹlẹ́yà. Hello.
Gbogbo ayé ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ pápápá, ìpè máa já pé yín o, ẹnì ṣó ń lẹ̀.
Ẹ̀hẹ́n, ẹlẹ́hà yín kàn, ó ní ó travel, ó travel kẹ̀, kò pẹ́ ẹlẹ́hà kan wá ní á tó bí a week. Bẹ́lẹ̀ àṣedé ń bá ní ẹlẹ́hà ṣé kò sí, ó máa kí mi. Mo ní màá ní mi ò kí ẹ̀ ń kí mi, ẹ fi mí sílẹ̀ jàre, ó wá ka ojú ẹ̀. Very pretty lady, very pretty. Bí ó ṣe dáka ojú ẹ̀ wá sọ pé ṣé kò sí, ó wá ní àáfàá ni ó fẹ́ pa òun.
Àáfàá mi, àṣẹ Ọlọ́run.
Mo ní kí ló dé?
Ẹ káàbọ̀ sórí ètò.
Ó ní tó bá wá sílé.
Mo kí yín, ẹnì ṣólẹ̀, ẹnì ṣólẹ̀, ẹnì ṣólẹ̀. Tí n bá ń sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ tí yín lọ.
Ó ní sẹ́rí tó bá wá sílé, tẹ́rí tó máa wá bí ẹ̀mẹrin ẹ̀ márùn-ún yẹn, ó ló wá bá òun sùn ní o. Mo nírọ́ ni. Ó ní wà láìsàlà, ó ní kí n bí ó lẹ́ẹ̀mẹrin tó bá wá sílé tẹ̀rí lẹ́ẹ̀márùn yẹn, ó ló wá bá òun sùn ni. Mo ní à, mo ní ṣé mo lè bí? Ó ní mo lè bí. Ó wá ṣáà lọ. Nígbà tó máa padà tí àfa wa kọjá nírọ̀lẹ́, ń bá ní àfa mi, mo ní ẹlẹ́yà, mo rí wọn lé ní, kí ló ṣẹlẹ̀? Ṣe fẹ́ sọ pé wọ́n travel? Ó ní kò travel ẹ, ó ló travel ni. Mo ló lóun ò travel, pé nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀. Ó ní àwọn ti rojọ́ fún yẹn, ẹ bá ń bẹ̀, ẹ bá ń bẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá ń bẹ̀. Mo ní kílẹ̀ yìí ń lò tí à ń bóbìnrin sùn lẹ́ẹ̀márùn ẹ̀ẹ̀méje kílẹ̀ tó ṣù?
Ó yá.
Ẹlẹ́yà yẹn nìkan tó ṣe rírí tètè òun jù. Ó ní tí òun bá, ó ní tó bá wá báyìí, ó máa na àwọn ọmọ òun pé kán dojú délẹ̀ nínú yàrá kan.
Ó yá.
Ní ooru burúkú kò ń sí náà.
Àáfàá mi, àṣẹ Ọlọ́run, Sàó TV, ẹ sọ fún mi pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ mi ní í ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, obìnrin náà ń tẹ̀mẹ́rẹ̀. Ìyí tí kálukú bá ń ṣe lọ́kàn rẹ̀ ní kó mọ̀ pé òun ò sínú inú láì yìí.
Mo ní ìmọ̀ sùn olóòní bá ó yá, bórí bẹ́ẹ̀dì Ìlọrin ni wọ́n, bórí bẹ́ẹ̀dì fún mi, bórí bẹ́ẹ̀dì fún mi.
Ó yá.
Ó ní lójú àwọn ọmọ òun, ó lóun ro gbogbo ẹ̀, òun ò mọ nǹkan tóun lè fi kọ́ lọ́rùn.
Ó yá.
Kan tó jẹ́ kóun kẹ́rù tóun fi lọ nìyẹn.
Ẹ ṣé ìyá mi, God bless you. Ẹ ṣé. Ṣókí lọ̀rọ̀, mo ti mú point bẹ́ẹ̀. Àáfàá mi, àṣẹ ọlọ́yẹ sọ mí pé pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àáfàá mi, ọ̀rọ̀ yìí ò gbọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ mọ́. Ẹ wo ìhà tí wọ́n kọ sóbìnrin. Mo ní àwọn àbúrò tí wọ́n fẹ́ ìyàwó méjì mẹ́ta, tí wọ́n dẹ̀ ń control tí wọ́n kọ́ ilé, odidi ilé ńlá, bóyá four bedroom flat, three bedroom flat, wọ́n dẹ̀ fi ìyàwó ìyàwó kọ̀ọ̀kan oníyàrá ń bẹ̀, tó dẹ̀ ṣe pé kì í ṣe àwọn àfáà ṣàkùṣàkù, ẹ̀yin olòṣì àárín wọn là ń sọ. Eléyìí ò sì pé wọ́n ń dọ̀tí ẹ̀sìn yín, ẹ̀yin gangan lẹ́kọ́ rí burúkú wá ran ẹ̀sìn yín. Ìgbà tí ẹ máa sọ fún wa pé oko àlùkò sọ pé oko làwọn obìnrin yín jẹ́, ṣé obìnrin tó bá níṣẹ́ tó ń lọ sọ́fíìsì ẹ̀ sọ́dọ̀kọ tẹ́ ẹ máa kó fún lẹ́ẹ̀méje lójúmọ́? Obìnrin tó ní business tó ń ṣe, tó wà ní ṣọ́ọ̀bù, ẹ máa kó fún lẹ́ẹ̀méje lójúmọ́. Obìnrin tó wọ̀ alright, tó ń teach, ẹ máa kó fún lẹ́ẹ̀méje lójúmọ́. Irú ẹ̀wọ̀ tó ṣe pé àtòru aago 4 mo ti máa jí, tí máa gbọ̀nà Kòtónú lọ, ṣé nìkan ló fẹ́ sọ fún un fẹ́ máa kó fún mi lójoojúmọ́? Màá tún dé, tó bá deliver ọjà, màá tún ṣẹ̀ṣẹ̀ àṣegbá àṣàwo. Ṣerú àwa yẹn, àròrí yìí ti dàrú. Ah, ẹ má bínú, ẹ pé padà, omi mọ̀ pé mo kọ́ ti ẹni. Ẹ fàwọn obìnrin sílẹ̀, jẹ́ kí kálukú ṣiṣẹ́. Irọ́ ni wọ́n ń pa pé wọ́n sọ pé inú ilé nìbàdàn obìnrin ń gbé. Ìkà ni yín, ìkà, ìkà, ìkà ni yín, kẹ́ni má ní ni yín. Àti polongo síta kíjọba bá wa dá sí i, wọ́n ti fẹ́ bá yí obìnrin jẹ́ o. Ó yá, ọ̀rọ̀ ni wọ́n sọ kalẹ̀ yìí. A máa ní káwọn ọmọ dojúbolẹ̀ gẹ́gẹ́ bí kọ́là mi ṣe wí, ẹ dojúbolẹ̀. Ó ti sọ obìnrin yẹn di kẹ́tẹ́kẹ́tẹ́, ó ti sọ di kẹ́tẹ́kẹ́tẹ́, ó ti fẹ́ yẹn ní ẹlẹ́ni tán. Ó ti fẹ́ bà yí ẹni ẹlẹ́ni jẹ́ títí bí tẹ̀ka tó gbọ́rọ̀ wá ni ó wà nù gbogbo ẹ̀sìn o. Tọrọ lórí burúkú lọkùnrin mi, kì í ṣe Ìsìláàmù ní kàlà ń sọ̀rọ̀ yìí. Ọkùnrin mi ó bà yí obìnrin jẹ́ débi pé obìnrin ò lè dúró síwájú ẹ̀ bá sọ̀rọ̀, obìnrin ò lè gbójú sókè wọkọ tó fẹ́ báyìí. Kí ni ẹ, kí ló jẹ́?
Ọba adániwáyé á fi ara ní yín kẹ́ ẹ tó lọ nínú ayé, nítorí ẹ̀ ń fara ní obìnrin ni. Ọ̀pọ̀lọpọ̀ á ní kò lọ́kọ́ lé ló ṣe ń ṣe báyìí, kò lọ́lùbáwí ni. Let them say. Wàhálà lẹ kóra yín sí. Orí tiwa ti pé, ọmọ ọkọ la wa, làákàyè tiwa ṣiṣẹ́, làákàyè tiwa ṣiṣẹ́. Kọ́là mi kan, ẹnìkan pè lẹ́nu, ó bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ó lóun ṣẹ̀ṣẹ̀ gbà pẹ̀lẹ́ àní mi. Mo ní kí ló dé? Níjọ́ kan tí mo ṣe program nínú ṣọ́ọ̀bù mi, ó ní ẹnìkan wá ń kí mi, wọ́n sọ pé customer, ó wá sọ pé ẹlẹ́yà, good afternoon. Wọ́n sọ pé customer, how was your day? Ó ní fine. Ó níbẹ̀ lòun ti wá mọ̀ pé ẹlẹ́yà ni mí lóòótọ́. Mo lẹ́yìn náà wà náà tó ń doubt àwọn ò sínú ẹni tó lè máa fi ẹ̀sìn kan kọ́fà níbi táyé tiwá dé yìí. Ọba adániwáyé ló ṣayé wa báyìí. Ẹ bẹ̀rẹ̀ mi nínú àwọn gúrùpù káàkiri. Èmi ò tolerate nonsense, mi ìfọ́ṣì. Tó o bá gbé wá gbígbóná, a máa gbé fún ẹ. Tó o bá gbé wá tútù, a máa gbé fún ẹ. Ọmọ ọkọ Yorùbá ni wá, adáńgájí, ọkàn wa balẹ̀. Ẹ fi àwọn obìnrin sábẹ́ ẹ̀sìn, abẹ́ amúnisìn, ẹ wá sọ pé àlẹ́ ká wọn. Ẹni tó bá kẹ́hà, ẹni bá sajá mọ́lẹ̀, ó yẹ kó wá ohun tó fẹ́ máa jẹ fún ni. Ẹ ní fún wọn lóúnjẹ, ẹ ní jẹ́ kán níṣẹ́ alẹ́ kán ní tàárọ̀, ẹ ní jẹ́ kán násẹ̀sì sí láì fún wọn. Ẹ tún máa bayé wọn jẹ́, ẹ máa kó bàásù fún wọn bẹ̀, ẹ máa ṣe rádaràdá rédèrèdè. Nígbèésí ayé mi, ẹlẹ́yà tá a jọ wà ní profile yẹn nìkan lẹ́lẹ́yà tí mo ní lọ́rẹ̀ẹ́ láyé mi. Tá ẹ bá wo profile mi, òun nìkan ni mo ní lọ́rẹ̀ẹ́.
Mo ṣe àbọ̀rú àbọ̀yè àbọ̀ ìbọn sísọ fún ìyá wa ṣe àti gbogbo ọmọ.
Mo ṣe ogbó àtọ yín, bàbá mi, mo súre wòrìwò fún.
Mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa alátìlẹ́yìn, Ọlọ́run lọ́wọ́ kúrò ń bẹ̀ báyìí.
Àṣẹ.
Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ takuntakun ní fún ìgbéǹdìde àwọn ọmọ ọkọ Yorùbá. Ṣẹ́tìrì, nǹkan tẹ̀mí fẹ́ sọ pé ṣẹ́tìrì àṣẹ ń jí díẹ̀díẹ̀. Ṣẹ́tìrì, ó sì gbà tá a bá sì rẹ ta gbọ́dọ̀ recognize àwọn bàbá wa, àwọn ìyá wa, nǹkan tó ti ṣe tó fi sí wa ní tó fi sílẹ̀ fún wa bí ìṣẹ̀ṣe. Nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjìrì, obìnrin ó máa ń ṣiṣẹ́. Nínú iṣẹ́ tó ń ṣe náà ti ń jẹ ìyá lọ́jà. Nínú iṣẹ́ tó ń ti ń ṣe ló ń ṣe iṣẹ́ ẹwà irun tó máa dirun, àwọn ló ń ṣe aró, àwọn ló ń ṣe iṣẹ́ tó máa fi dáró sí aṣọ táró máa dùn tẹ máa rí pé ah, níbo ló ti bá yín raṣọ yìí? Oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ iṣẹ́ lọ sí. Wọ́n ní agbo àka ẹran tó máa lọ tà lọ́jà tó máa ṣe gbogbo yẹn. Wọ́n ní àwọn iṣẹ́ ìbílẹ̀ ìbílẹ̀ tó bá ń ṣerun gan, máa tún gbogbo orú ẹyọ owó, gbogbo nǹkan míì tó máa àwọn oríṣiríṣi nǹkan ló máa tẹ́ máa wó àìsàlẹ̀ irun yẹn lólólólóló. Ó ní oríṣiríṣi iṣẹ́ tó ń ṣe. Wọ́n ń jẹ̀yà lóde, wọ́n ń dá sí ọ̀rọ̀ ìlú, wọ́n ń jẹ adelé nínú ìlú nílẹ̀ kóòtù òjì. Ilẹ̀ kóòtù òjìrè ló ń pè bíbà yìí. Wọ́n pè bíbà ní ilẹ̀ Àràbù. Àwọn oríṣi ọmọ Arab àdé ìṣọmọ Júù àdé ìṣọmọ Rome. Tá a bá ti mọ̀ pé orúkọ wa níbẹ̀ yẹn, orúkọ ọmọ nìjánu ọmọ, tá a bá ti mọ̀ yẹn, tá a ti ń rí, tá a ti ń ríra wa ní ìlú Yorùbá, aṣọmọ Saudi, aṣọmọ kiri, àlàáfíà tí ń ṣiṣẹ́ mọ̀ pé gbà tí wèrè bá rí pé a kí ló ń ṣe òun, báwo ló ń ṣe rí báyìí, àlàáfíà ti dé nìyí. Àbí oníwárápá tó bá ń gbé rẹ̀ sọ́lẹ̀ tó bá wá
Ẹ ṣé bàbá mi,
irú aṣọ mo wọ̀ ó ti ń gbá mi, a ti ń dé stage yẹn sùn.
God bless you.
Bàbá ti ń rí pé hello.
Hello, à ń gbọ́ yín.
Bàbá ti rí pé a ti rí pé a ò lè sọ pé sọ pé o jẹ́ mùsùlùmí sí àbó jẹ́ kìrìsìtẹ́nì àbó jẹ́ kí wá tàpá sí ibi tí mo orísun mi àbí kí n torí ẹ̀ kí báyà mi.
Ẹ kú ètò, ìyá mi ẹlẹ́hàá.
Ọlọ́run ló ń tó.
Láti Amẹ́ríkà ni o, ìyá yín Ajíbọ́lá Bọ́sẹ̀dé.
Ah, mo ti rí yín. Ẹ ṣé mà, ẹ káàbọ̀ sórí ètò.
Mo ṣe ogbó atọ́ asúré àwòròwò fún ìyá wa.
Ẹ ṣé, àṣẹ.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Inú mi tó dùn lẹ́nu pé mo já sí ibi láìfún yín, mi kì í sábà ń já síbẹ̀.
Ẹ ṣé.
Lákọ̀ọ́kọ́, mo ṣe ìwúre fún yín wípé àwọn alálẹ̀ wa, àwọn ìyá wa tó ti lọ, wọ́n á tì yín lẹ́yìn.
Àṣẹ wà.
Ojú ò ní tì yín o.
Àṣẹ wà.
Fún iṣẹ́ ribiribi tẹ́ ẹ̀ ń ṣe láti yọ àwọn obìnrin kúrò ní oko ẹrú.
Àṣẹ wà.
Obìnrin ni èmi, mi ò sì gbà kí ẹgbẹ́ mi kó wà ní oko ẹrú.
Ẹ ṣé.
Tí mo bá wà ní oko ẹrú, mi ní wà nílùú tí mo wà lénìí. Mo ti kọ́kọ́ ṣe nǹkan ribiribi ní orílẹ̀-èdè Nàìjíríà. I'm a retired banker kó tó di pé mo kọjá síbí. Àní ibí gan, I have a profession that I'm doing.
Yes sir, yes ma.
Èmi ò wá mọ tó ṣe àwọn àáfàá wa o. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé Fatima nana sọ mí, mo sọ̀rọ̀ àmì di Fatima Ire. Ìfátúmọ̀ Ire ni orúkọ tí mo ń jẹ́, torí wípé èmi ò bá wọn jẹ́ orúkọ olòṣì ẹ máa ń tèmi.
Kábíyèsí Ọlọ́run.
Báwo lẹ ṣe máa wá láti ìlú kan tẹ́ wá fẹ́ pa ìran Yorùbá run? Èdè, ẹ fẹ́ gba èdè lọ́wọ́ wa, ẹ fẹ́ gba àṣà lọ́wọ́ wa, ẹ fẹ́ gbòòrò ẹ sí, ẹ tún fẹ́ jẹ́ ká mọ̀ wá kọ́ ní orúkọ ọmọ nìjánu ọmọ, ẹ fẹ́ ká mọ̀ wá pẹ̀lú orúkọ wa, ẹ kàn tí ẹ fẹ́ nǹkan tó ń jẹ́ ìran Yorùbá. Inú yín sì ń dùn pé yín lọmọ Yorùbá. I mean, I don't really understand. Kí ló ń ṣe àwọn àfa yìí náà? Ṣé what is ọpọlọ wọn ti dàrú ni? Yorùbá ni wọ́n kó tó di pé ẹ di àfà. You were born into the land of Yorùbá land, ilẹ̀ tó ń sọ̀fún wàrà àti fún yín. Ẹ wá ya ọmọ àlè, ẹ wá kó ẹ̀sìn kan wá àti èdè kan láti ókè ká má sọ èdè ọ̀pẹ̀ mọ́. Èdè ọ̀pẹ̀ ni wọ́n ń sọ lẹ́nu. Ẹ sọ pé ká má sọ Lárúbáwá síra wọn, ká má sọ èdè wa mọ́, èdè Yorùbá mọ́, sí tí wọn kì í ṣe ọmọ Yorùbá. Ká bẹ̀rẹ̀ sí ní sọ Lárúbáwá wa sí ara wọn, ká kúrò nílẹ̀ wa fún wa. Wọ́n padà síbi tó ti wá gbẹ̀yìn náà ni o, torí Lárúbáwá náà ti wá, wọ́n sì kẹ́rù wọn, wọ́n padà síbẹ̀ ní láti Elédùmarè.
Ẹ ṣé.
So mo kí yín pé ẹ kú iṣẹ́. Mi ò fẹ́ go into ìyá Ìlọrin issue.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣáà fi wọ́n sílẹ̀. Ọlọ́run ló máa hú wọn nídìí tí gbòǹgbò tí gbòǹgbò, àṣírí wọn ti ń tú. Ẹ kú oríire náà pé ẹ̀yin ti jàjàbọ̀, ẹ ti bọ́, ẹ bọ́ nínú egun ogun ọ̀ràn.
Ẹ ṣé.
Ó dàbọ̀ náà.
Yes.
Dìgbà kan náà.
Màá bá yín sọ̀rọ̀ later.
Okay, dàbọ̀.
Wisdom TV, mi understand nǹkan tẹ́ ẹ̀ sọ pé kàn stop ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí ìtọ́lọ́hún, mo fi alálẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Ẹ ní àwọn àáfàá wa, àáfàá yín kì í ṣàfáà tèmi. Ẹ ní àwọn àáfàá yín, nobody can do mistake. Mistake kọ́ leléyìí. Ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ náà là ń ṣe. Àníṣe ṣé ẹ rí, tẹ́ ẹ bá ti ń sọ òdodo ọ̀rọ̀, tẹ́ ẹ bá ti ń sọ pé ká má sọ, àwọn èèyàn ò ní kó ònú gbèkùn ẹ̀sìn. Ẹ bàbá mi, àṣẹ Wisdom TV, àwọn àáfàá gidi wà nílẹ̀ Yorùbá, àwọn àáfàá rẹ̀ wà nílẹ̀ Yorùbá, àwọn tí wọ́n ń tọ́jú ẹlẹ́hàá, àwọn tó ṣe pé tí ẹlẹ́hàá wọn bá fẹ́ bọ́ta, mọ́tò náà máa fi gbé lọ, náà máa fi gbé bọ̀. Àwọn yẹn wà tí wọ́n ṣe àtiwùlá wà tí rọ̀ṣùlù, tí wọ́n kọ́ ṣe rọ̀ṣùlù láì àná wọn ṣàkùṣàkù inú wọn lẹ́lẹ́yà yìí ṣe voice note síta yìí. Ẹ wá ní ká ṣe é ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ní pé ká ṣe é ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Kí la fẹ́ ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ nù ẹ̀? Eléyìí ò sí inú pé à ń tàbùkù ẹ̀sìn. Àná wọn kàn dá àwọn ọ̀kà tí wọ́n ń fọbìnrin ṣẹ́ṣọ́ ògúnròdó, tí wọ́n gbé obìnrin sílé, tí wọ́n ò wo oúnjẹ fún, tí wọ́n ò fún obìnrin, tí wọ́n ò fún obìnrin láì kó lé fúnṣọ ẹ̀, tí wọ́n ò jẹ́ kí tálẹ̀ǹtì obìnrin hàn, àwọn là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣé bẹ́ẹ̀ yìí náà ń gbọ́ voice note yẹn? Ṣé bẹ́ẹ̀ gbọ́? Ẹ jẹ́ kúrò nídìí ìdò, ẹ jẹ́ kúrò nídìí ìdò, eré ọmọdé ni.
Débi tí wọ́n pé wàá máa fẹ́ mẹ́sàn-án mẹ́wàá, wàá máa gbé wọn sínú ilé pẹ́ńpẹ́, tó bá jí gan, wọ́n máa fún wọn ní 200 pé kọ́.
Ẹ lọ, ẹ káàbọ̀ sórí ètò.
Bákan sọ́lá ìyá mi.
Ah, mò ń jẹ́ o, àáfàá mi.
Àbọ̀rú àbọ̀yẹ o.
Àbọ̀yẹ̀bọ̀ ṣíṣe, mo ṣogbó atọ́ fún yín.
Ẹ kú iṣẹ́ náà, ẹ kú iṣẹ́ takuntakun, kò ní bàjẹ́ fún mi láti Èdùmàrè.
Sómi wà náà, slow náà ń di.
Èmi náà ti yọra mi o, mo ti yọra mi o, mo ti yọra mi pátápátá. Mo ti yọra mi pátápátá nínú wọn pátápátá, mo ti yọra mi pátápátá. Èmi kò sí lára wọn mọ́ o. Èmi náà ti dá dúró.
Ó yá.
So mo ti tẹ̀lé ràn mí lọ.
God bless you. Ẹ ṣé àáfàá mi, ojú òní tì.
Àwọn ọmọ mi náà máa sì kó wa kúrò. Mo rí àwọn ọmọ ẹ̀ di stọ́ọ̀pù kan tó lọ lé kí ó gan, mo di stọ́ọ̀pù ẹ̀ gbọ́dọ̀ lọ mọ́.
Ó yá o, ó yá o, torí ẹni ká máa ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Mo ti sọ́ọ̀bù gbọ́dọ̀
Ṣé wọ́n ń lékúnú Ẹ̀sìn ni àbọ̀ ń sápò òun ẹ̀sìn.
Ìtọ́ fi bò wá lójú tó wọ́n kàn fi wá ṣe
Ojú gbogbo wa ti lọ, orí wa ti pé, ọpọlọ wa ti ṣiṣẹ́.
Ìtọ́ fi wá ṣẹrú ẹ̀ tó jẹ́ because torí pé àwọn bàbá wa gbà wọ́n láàyè pé kí wọ́n máa ṣe tó ṣe náà ní wọ́n fi gbilẹ̀ débi tó gbilẹ̀ dé yẹn.
Àáfàá mi, Ẹ bá mi hold on.
Kánà bàbá yẹn bá ti tákò wọn láti ilẹ̀ ni bí tó gbilẹ̀ dé wọn ní gbilẹ̀ débẹ̀.
Ẹ ṣe, ó ti tó 2 2 minutes ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe public harassment kan ní ẹ̀yìn program tí mo ṣe yìí. K'anybody má private chat mi o, pé bóyá ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. I don't want anybody to private chat me. I don't want, I don't, I don't. Hey, hey. Ẹ má pè mí o, nítorí ẹ ti sọ pé oníṣẹ̀ṣe ni mí, mo dẹ̀ ti gbà. Ẹ ti lẹ́lẹ́bọ ni mí, mo ti gbà, torí ẹlẹ́bọ ló bí bàbá ti tèmi, ló ṣẹ̀dá ìran wa kalẹ̀. Káàfáà kan má pè mí o, nítorí ibi tá a tún já sí, ibi re níbi ayọ̀ ni. Ìhun tó wà ní ọkàn mi tí mo gbà lérò fún obìnrin, k'Ẹlẹ́dùmarè mú mi dé èbúté ògo, kí n gbèsè ayọ̀ lọ́ba ọ̀dọ̀ ọba adániwáyé. Gbogbo àwọn tẹ́ fi sínú ìgbèkùn, Olódùmarè á ti pẹ̀sẹ̀ wa kó wọn kúrò nínú ìgbèkùn tẹ́ fi wọ́n sí. Mo fi àsìkò yìí, mo fi pe ẹ̀yin ọmọ aládé tí ẹ nẹ́nu ní orílẹ̀-èdè káàkiri àgbáńláyé, tí ẹ jẹ́ ọmọ ọkọ Yorùbá tẹ́ ń wètò mi, tàbí ẹ̀yin tẹ́ ẹ tún ṣẹ̀ṣẹ̀ máa máa wètò mi, ẹni tó bá ní ìkápá, mo ní ìdí nǹkan kan ní ọ̀dọ̀ àwọn ọmọ ọkọ Yorùbá. Mo ní ìdí èèyàn mi kan, èèyàn mi kan fẹ́ travel, bó wá ní ìdìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ó ti ní páálí, ẹni tó máa kọ lẹ́tà fún pé yá mu lọ sẹ́ńbàṣì kan dẹ̀ fún ní físà kan, fún l'appointment pé ìjọba yìí ló lọ, nǹkan tó ní lókù nìyẹn. Ẹ jọ̀ọ́, ọmọ ọkọ Yorùbá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, tẹ́ ẹ bá ṣèrànlọ́wọ́ fún, inú tí náà máa dùn. Ẹ máa ká àbámọ̀ pé kí ló dé tá àti ṣerú ìrànlọ́wọ́ ìfẹ́ nìyí ti pẹ́ ni. Ẹ máa dunnú pé a oore tẹ́ ẹ ṣe kì í ṣorí ẹ̀dẹ́ fúnrú ọmọ Yorùbá bẹ́ẹ̀. Ẹnìyẹn bá mi sọ̀rọ̀, ọmọ ọkọ Yorùbá ni. Ẹni tó bá ní ìkápá, Bíbélì lẹ́ni tí wọ́n bá ní ìkápá láti ṣoore fún, ṣé é fún ọmọlàkejì ẹni, òun lọmọ kejì, òun lẹ́ni kejì, ẹ ṣe é fún. Ẹni tó bá ní ìkápá arú ẹ̀ lọ́wọ́, ẹ tún fi gbé oríyìn fún Ifákànyìnsọ́lá. Ẹni tó bá ní ìkápá ẹ̀, ó ti ní pálí ẹ̀ lọ́wọ́, ó ti ní passport, ẹ kàn fún ní lẹ́tà kó mu lọ sẹ́ńbàṣì, kí wọ́n wo lẹ́tà yẹn báyìí, kọ́ dẹ̀ rí pé yes, èèyàn ló mú lẹ́tà wá yìí, èèyàn ló rán èèyàn níṣẹ́, èèyàn ló rán èèyàn níṣẹ́ tí kì í ṣe èrò tó fẹ́ rérò níṣẹ́, èèyàn ló rán èèyàn níṣẹ́. Ẹ jọ̀ọ́, ẹni tí kápá bá wà fún, ẹ ṣe fún. Ẹni tó ṣe pé tá a bá ṣoore fún, àní kábàámọ̀ ni. Ẹni tó ṣe pé tá a bá dùn nínú, ìdùnnú ò ní fi lé wa sílẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ìkápá láti ṣerú oore bẹ́ẹ̀. Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣé, mo dúpẹ́. Dublin Film Works, ẹ ṣé, ojú òní tì yín. Ẹni tó bá ní ìkápá arú ẹ, private chat mi, ẹ bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà 08102893269, WhatsApp number eléyìí náà ni. Ẹ bá mi sọ̀rọ̀ lórí ẹ̀ ní kíákíá kíákíá kíá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní. Ẹ mọ̀ pé bí ìrawọ́ ẹ̀bẹ̀ báyìí, lẹ́yìn pé mo fẹ́ ra fóònù o, a fẹ́ ra laptop o. Ẹni bá dẹ̀ ní kápá àti ra laptop fún mi, mo nídìí laptop náà. Ọlọ́run á fi pa gbogbo yín ká. Àti bẹ̀bẹ̀ fi fóònù, fóònù ti dúró, laptop ló kù. Ìrànwọ́ yẹn, a ní ìdí ẹ̀ ní kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ ṣe fún wa. Ẹ má gbàgbé ẹ subscribe sí YouTube channel mi, Ẹlẹ́yà Yorùbá TV. Mo sì máa change orúkọ YouTube channel mi àti orúkọ page mi, ó kù díẹ̀. Ẹ̀yin ẹ ṣá máa wò mí o, ẹ wò mí, ẹ máa wò mí o, ẹ wò mí, ọmọ aládé, ẹ máa wò mí, Ìfakànyìnsọ́lá, ẹ máa wò mí, ẹ ṣá máa wò mí o, ẹ wò mí, ẹ ṣá máa yìn mí o, ẹ yìn mí, ẹ fàánú gbà mí o, ẹ gbà mí, àánú ni mo fẹ́ ẹ. Ó jìgbìjìgbìjìgbì, ọ̀rọ̀ máa bọ́, ó dẹ̀ ti bọ́.
Ṣe àáfàá nìyẹn tó kẹ̀jẹ̀ pé kò rí bẹ́ẹ̀.
Nígbà tí máa tẹ máa pàdé tó máa pàdé irú àwa, wọn ò sọ fún wa pé àwọn tiẹ̀ níyàwó méjì, pé ìyàwó kan làwọn ní. Later la ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé ó ti ní à mẹ́ta, mẹ́rin, àkọ́rí márùn-ún, kí ló dé mẹ́fà dórí 10.
Ṣé ń gbọ́?
Kò sí iwájú òṣè lọmọ èèyàn òṣèré padà sí.
Àwa padà sẹ́yìn, èmi á yọ ẹ́ bẹ̀ wàláì, máa yọ ẹ́ níbẹ̀.
Ẹ̀yin á dẹ̀ máa mú yàn.
Ẹ tètè yá lọ máa bá ẹ máa ṣe ṣóò fún mi, máa yọ níbẹ̀ yẹn.
Ẹ̀ wá dáàbò pé kọ́ má lè bá yín pẹ̀lú gbogbo tí wọ́n nílé yẹn náà, òbò inú ilé yẹn náà kò ń tẹ́ wọn lọ́rùn.
Torí mo mọ background story ẹ̀, máa yọ ní inú ẹ̀ka yẹn.
Bí ilé wa ṣiṣẹ́ wọn á dùn, bí ilé wa fún orí wọn á dùn, mọ́rí ilé wọn á dùn.
Ó yá.
Bí okó yẹn gan ṣe ń ro wọn kò yé mi.
Kò yé wa.
Oríṣiríṣiríṣiríṣi èèyàn ẹ ẹ̀ fẹ́ kọ́ bá yín tó ti yín níta Ẹ mú kinní yẹn, ẹ dàbò wọn láti má jẹ́ kó rí wọn.
Àwọn dógidọ́pẹ̀.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́?
Hello.
Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ sà? Ẹ ṣáà mọ̀ pé mò ń gbọ́ voice note lọ́wọ́, kí lẹ fẹ́?
Ok, tẹ́ bá ṣe.
Next time ẹ ní pè bẹ́ẹ̀ yẹn mọ́.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yà àwọn fọ́lù wọn ò mọ bó ṣe lè. Wọn ò mọ nǹkan tí wọ́n lè sọ. Ṣọ ojú lè wọ́n á dùn. Bí okó yẹn gan ṣe ń ro wọn kò yé mi. Oríṣiríṣiríṣiríṣi èèyàn ẹ ẹ̀dẹ̀ fẹ́ kọ́ bá yín tó ti yín níta, ẹ mú kinní yẹn, ẹ dàbò wọn láti má jẹ́ kó rí wọn.
Ó yá o. Ẹlẹ́yà gan wọn ló kó okó wọn. Kọ́ dógi kọ́ dọ́pọ̀ àwọn
Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yà àwọn fọ́lù wọn ò mọ bó ṣe lè bọ́ síta. Wọn ò mọ nǹkan tí wọ́n lè sọ.
Ó yá.
Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wọn ń dààmú abẹ́ aṣọ ó ti pọ̀ jù. Ẹ bá máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn báyìí, èyí tó ròpin nínú wọn ló máa kásìjù kúrò, ló máa fi ẹ̀rá yẹn ló máa kiri ẹ̀kọ, ló máa fi lọ máa kiri wàrà, ló fi máa máa kiri, ló fi máa máa kiri kákàkiri. Èmi à lọ máa tọrọ owó káàkiri láti lè jẹun. Ọ̀pọ̀lọpọ̀ wọn lọ mọ bó ṣe lè come out láti lè sọ̀rọ̀. Ẹ wo nǹkan tó wà ń bẹ kọ́wọn obìnrin kọ́ jọ, kì í ṣe pé téèyàn ò bá gbẹ̀hà èèyàn ò lè níjọba òun, èèyàn ò níjọba òun.
Ẹlẹ́hà ló ń sọ̀rọ̀ yìí o. Chinese whispers, ẹlẹ́hà ló ń sọ̀rọ̀, èmi kọ́ o.
Ìjọba dẹ̀ máa bẹ Ọlọ́run. Dandan kọ́ ni kò ṣe àkọ́ fi bù ẹ́ lójúmọ́lẹ̀ láti má jẹ́ kó rí ìta. Wọn ò dẹ̀ nígbà láti jẹ́ kó lọ ṣiṣẹ́ lọ síta kó lọ rí one or two things wọ́n á fẹ́ kó máa wà nínú Kọ́ rí yín dó láàárọ̀ lọ́sàn-án nígbà tó bá wùn tínú ilé yẹn náà ò ní tó wọn á tún gbé sí títa.
Ó jìgbìjìgbìjìgbìjìgbì. Ọ̀rọ̀ máa bá.
Ẹ̀mí fẹ́ advice ọ̀pọ̀lọpọ̀ obìnrin pé kọ́ rò dáadáa o kí wọ́n tó ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin míì náà sìn tí wọ́n bí nídìílé ẹlẹ́yà tó yẹ pé ìdílé wọn ìdílé wọn ti lajú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣe mọ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ ṣe. Àwa tó tẹ̀ jẹ́ pé wọn ò ṣe nídìílé wa rí tó yẹ pé ní number one.
Tó wá gbẹ̀hàn.
Èmi fúnra mi gan
Eléyìí tí wọ́n ṣàdúrà rí ọmọ Séráfù ni.
Kí ni mo ṣe kíní sí?
But background ẹ̀ ó wà pathetic.
Ọwọ́ ní pé tí wọ́n bá ṣe ègún kan máa ṣẹlẹ̀, kò ségun kankan tó lè ṣẹlẹ̀ nítorí nǹkan tí wọ́n ní Ọlọ́run gan sọ pé kán ṣe.
I will help her out èmi.
Tí wọn bá ṣe ẹ̀gbọ́n ẹ̀ náà á wà lórí ọkùnrin yẹn náà tó ó ṣàmà ní ìnira. Àpòbìnrin tí ọkọ ẹ̀ bá ṣe tó tẹ́ lọ́rùn tó wá ṣe lọ́nà ìlẹ̀gùn yẹn lè jà. Mo kàn fẹ́ advice ọ̀pọ̀lọpọ̀ obìnrin pé kí wọ́n jọ nítorí Ọlọ́run, kí wọ́n lajú wọn dáadáa, especially àwọn àáfà. Ọ̀nà tó wrong ni wọ́n padà fi ń ṣe kinní yẹn. Kí wọ́n jọ kọ́kọ́ lajú wọn, kó má jẹ́ kó fà wọ́n sínú bondage. Wọn ò dẹ̀ máa ń like pé kóbìnrin tó ga.
Ẹ jẹ́ kí n mo fẹ́ jó díẹ̀ jàre. Yéè, ọmọ ọkọ Yorùbá gbórí wọlé, ẹ pè padà, kí ló dé?
Play by TF card.
I feel alright.
Ìgbàgbọ́. Ìgbàgbọ́, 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 ìgbàgbọ́ lèmi súnlẹ̀ àkọ́kù.
Bọ́ǹsì ó pọ̀.
Ìgbàgbọ́ lèmi wọ́wọ́ ṣàwíyà.
Ó ṣe Olúwa.
Ẹ má pariwo.
Ah, ariwo kọ́.
Ará àdúgbò.
Tuntun ti dé o.
Ẹnìkan ní pé
Ó dàbọ̀ ojúwó yìí. Pọ̀.
Ẹnìkan comment mẹ́, ó dà pé ní pé kí n lọ síjú mi. Èyí kọ́ lè máa sọ fẹ́mi, ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ̀ sá kàbàkàbà, ẹ̀ sá kàbàkàbà.
Wọ́wọ́ ṣàwíyà.
Olúwa ẹ ṣé.
Ìgbà kan lèmi wọ́wọ́ ṣàwíyà. Ìgbà kan lèmi máa ń jà jẹ́ kù.
Ah, ó ṣé Olúwa.
Èyí tó bá kù pé fún mi nítorí Ọlọ́run.
Ò bójú mi jẹ́ o.
Ẹ jẹ́ pólì. Àlàó Akálà.
Dublin, ẹ máa rẹ́rìn-ín. Ah, ah, àwọn ọmọ mi gan dansi alọ́ mi bí mo ṣì èmi kò ṣì yóò ṣì. Ah.
Ìgbà kan lèmi máa ń jà jẹ́ kù. Nígbà kan tó ń bú wa.
Ah.
Aṣàlẹ̀jẹ̀ lórúkọ tó ń
Ẹ ṣé jàre, aṣàlẹ̀ jẹ́ tí wàá ń lo nǹkan tó dáa. Ẹ̀yin inside life la wà, Olódùmarè dá kálukú pẹ̀lú talent.
Dísáínà mi ò lówó bọ̀ pa ọ́.
Àìsí ìdánwò designer kọ́lọ́dùmarè gbé wa débi re. Ah! Àánú la béèrè.
Ìwọ ló wù bẹ́ẹ̀.
Wàláì.
Ìwọ ló wù bẹ́ẹ̀ wípé ká máa ríṣẹ́ o.
Olúwa ni.
Ẹjọ́ ẹ̀dá rẹ̀ máa rẹ̀ dá pin.
Ẹ yé rò wá pin o.
Ẹni lárí máa di.
Kò sẹ́ni tó mọ̀ la o.
Kò sẹ́ni tó mọ̀ nẹ́ẹ̀sì. Olúwa ló mọ̀ nẹ́ẹ̀sì.
Oh, Ọlọ́run ló mọ nẹ́ẹ̀sì. Ọlọ́run Elédùmarè dídí àánú sínú àjò
Kò ní dá fáwọn tó rò ẹ́ pin.
Kò ní dáa fún yín, ẹ̀yin tó ń rò mí pin.
Àlàó Akálà.
Wo kò ní dá fáwọn tó rò mí pin o.
Kò ní dáa fáwọn tó ń rò mí pin. Níṣojú yín màá lọ ìlú òyìnbó.
Yóò bàyá yín máa dìbà.
Àábàyà yín.
Sọ fún wọn bẹ́ẹ̀. Sọ fún wọn bẹ́ẹ̀ pé kò ní dá fáwọn tó rò mí pin. Yóò bàyá yín máa dìbà.
Àábàyà yín.
Ojú yín sáré yín ó ṣe. Ojú yín ó ṣe tí wọ́n lò mọ́tò.
Ah, ojú yín ló máa ṣe.
Ojú yín yóò ṣe, ojú yín yóò ṣe, ìmàkọ́lé fún màmá mi.
Màá kọ́lé.
Ojú yín ní sáré yín yóò ṣe, màkọ́lé fún bàbá mi.
Màá kọ́lé fún bàbá mi.
Ojú yín sáré yín yóò ṣe, èmi náà ń wọ́n fowó ra máa ń sọ̀rọ̀.
Màá fowó ra máṣàn.
Bàbá wọn tó rò mí pin.
Kò ní dáa fún yín o.
Wọ́n fi lò ó pọ̀. Àlàó Akálà.
Ókè, ó yá pèsè Ọlọ́run òwòjú mi jẹ́.
Àwọn tí wàá yẹ. Èjẹ pólì ó pọ̀.
Pèsè Ọlọ́run òwòjú mi jẹ́.
Òfẹ́rí mi
sọ̀tà lẹ́nu. Obìnrin mi sọ̀tà lẹ́nu.
Olúwa ẹ ṣé o.
Ọlọ́run ọba Ọlọ́run ti wá gbàdúrà. Ó gbàdúrà mi ohun tó wù mí lè mí jẹ.
Ah,
Ọmọ bàbá tó wù mí lè mí wọ̀. Dísáínà tó wù mí lè mí wọ̀.
Olúwa ẹ ṣé o.
Akọ tó wù mí lè mí lò.
Ah, wọ́n ní wọ́n wá ranjú.
Wọ́n ní wọ́n wá rànjú. Gbogbo àwọn tó rànjú yẹn. Ọlọ́run ọba gbójú lọ wọ́wọ́.
Àṣẹ.
Mọ́júmọ́ ní òbójú rẹ̀ báyìí o. Ìgbà tí yà jọ mọ́.
Kò sẹ́ni bọ́dì tó rí o.
Ìgbà tí láṣọ wọn kò sẹ́ni bọ́ọ̀lì tó kù. Ẹgbọ́n ta ló kù láṣọ.
Hey,
Kàkà kẹrẹ́bù ẹ̀mọ́ tó ń wí.
hey. Ah, aṣálẹ̀ jẹ́ ló ń pè wá o. Ah.
Àṣàlẹ̀jẹ̀ ló fi inú ẹ̀ ṣàdọ́là o.
Ah, Olúwa ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ètè máa ṣa yúrò.
Ó ṣe Ọlọ́run ojú mi jẹ́.
Olúwa ṣé ẹ bójú mi jẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ah, ò bójú mi jẹ́ o.
Ajagunba yèyé àtúbà.
Ah, mo dúpẹ́, Olúwa ẹ ṣé.
Ẹ bójú mi jẹ́. Àánú ni mo béèrè lọ́dọ̀ Olódùmarè o. Kọ́lọ́hún wọlá àwọn òbí tí mo tara wọn jáde, nítorí pé ìyá mi ò rí tẹni tó ń dá kó sọ pé kó bàjẹ́ fún. Ìyá mi kúrò nínú ayé, ìṣẹ̀dá ìyá mi ń tì mí lẹ́yìn, nítorí èmi tọ́jú ìyá mi, mo mú ìyá mi sọ́dọ̀, mo tọ́jú ìyá mi. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń ṣorí burúkú, ọwọ́ mi báyìí ni ìyá mi dákẹ́ sí. Ìyá mi ṣe àdúrà fún mi, àdúrà mi dẹ̀ ń gbà, kọ́lọ́njọ́ ó gbà tán. Àánú kó bá mi rìnrìn àjò. Gbogbo ẹ̀yin tẹ́ ń ro mí pin, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé àṣírí ẹ̀ máa tó tú, ẹ̀ máa tó ṣe gbá, àbàyá yín lọ́pọ̀lọpọ̀, àánú máa dìde. Ọlá àníyàn tá a fi ń ṣe ohun tá à ń ṣe. Ọmọ ológo lẹlẹ́hàá mi, ó yẹ kí àwọn tó fẹ́ jẹ lábẹ́ kan ti ráàánú gbà, àmọ́ ṣẹ̀ṣẹ̀ lẹ dè wọ́n, lẹ fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dè wọ́n. Ẹ̀yin tẹ́ ẹ bá ń tọ́jú ẹlẹ́hàá, ẹ̀yin ni kẹ́ ẹ máa ṣe kí ni, ẹ ṣe environmental láàrin ara yín. Ẹ kó wọn jọ, ẹ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Kò ní da fáwọn tó rò mí pin níṣojú yín, màá ra mọ́tò tó pọ̀, máa kọ́lé fún màmá mi. Ìyá mi dẹ̀ ti kú, àmọ́ ṣá bàbá mi ṣì wà, máa kọ́lé fún bàbá mi. Èmi gán gùn wọn mà, èmi gán lò ó bẹ́ńsà, èmi gán lò. Àánú máa dìde. Gbogbo nǹkan orí ni látọ̀run wá, gbogbo nǹkan orí ni látọ̀run wá. Orílẹ̀ já mi lò nínú ibú láì farapa. Mo ti lo Màláìkà, Màláìkà ni olókọrin. Ah, Màláìkà lórí yẹn kọ. Mo ti lo bàbá ọba, ìjọba, ẹ̀gbọ́n wa o, èèyàn tiwa, Pasuma, mo ti lò ní last week. Mo ti lo bàbá oko orí owó, owó lórí mi. Mo jí lòwúrọ̀ yìí, mo bẹ́lẹ̀ dá sọ̀rọ̀ wípé kọrí mi lànà rere fún mi. Ọwọ́ ajé, ajé lọ́wọ́ mi. Kúnlé ọmọdé jí, ó jí tàpọ́tàró, epo ni mo rù oníyànjú, ẹ má bà tèmi jẹ́. Epo oníṣòwò jí owó ọjà ní kùtù àyí. Kúnlé oníṣòwò jí owó ọjà ní kùtù àyí. Èèyàn dàgbà dógbó, ó ń fi gbà á gan pẹ́. Èèyàn ti dàgbà, ó ti darúgbó, ó sì ń fi gbà á gan pẹ́. Ẹ má má dálẹ́kun, ara ajé ló ń ta, ara ajé ló ń ta o, ara ajé ló ń ta. Ọ̀dọ́mọdé àríbánijẹ́, ọ̀dọ́mọdé àríbánijẹ́, àgbàlagbà o àríbánijẹ́, àgbàlagbà o àríbánijẹ́, kò lè mú tọwọ́ ẹ̀wà òye, kò lè mú tọwọ́ ẹ̀wà o, àríbánijẹ́. Láti kékeré láti ń kọrin, látọmọ kékeré láti ń kọrin, àtúwádàgbà tán àtúnrórin kọ, àtúwádàgbà tán àtúnrórin kọ. Ọba dákun máa pọ̀gbọ́n orí o, ọba dákun máa pọ̀gbọ́n tá a fi ń rórin kọ. Èmi làlàwọ́ Ṣẹ̀fíù tí wọ́n ń wí pé gidigidigidi. Bàbá ọkọ, mò ń retí yín lórí péjì mi, ẹ wá dá sọ̀rọ̀ yìí. Màláìkà, mo retí lórí péjì yìí, ẹ dá sọ̀rọ̀ yìí. Ìjọba bàbá bá ẹ̀gbọ́n wa ọ̀gá tiwa, mo retí lórí péjì. Gbogbo olórin tí Ìfakànyìnsọ́lá bá ti ń lò, ó yẹ kẹ́ mọ̀ pé wọ́n lóyà sí wa ni, èèyàn ni wọ́n, ọmọ ọkọ Yorùbá ni wọ́n. À ń retí yín. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí i, ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún wọn, òun náà lẹ́nìkejì rẹ̀, tọ́jú rẹ̀. Orin Oríyọmí nìyẹn, Oríyọmí Hamzat, tí wọ́n fi help àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ẹni tó bá fẹ́ ṣèrànlọ́wọ́ fẹ́ni tí mo wí, ó ti ní passport. Country tó fẹ́ lọ, ẹ bá mi sọ̀rọ̀ kí n sọ fún yín. Ẹ ṣe ìrànlọ́wọ́, ẹ fún ní lẹ́tà. Wọ́n ń tò ètò yẹn, àmọ́ ṣó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Ẹ fún ní lẹ́tà kó lọ sẹ́ńbàṣì, kan fún ní físà kó wọlé sọ́hùn. Ojú òní ti wà. Orí ètò ni mo wà, ẹ pè wọlé. Àǹfààní wà láti gba kọ́ọ̀bì mélòó. Ẹ lè pè wọlé, mo rí kọ́ yín lẹ́ẹ̀kan. Orí ètò ni mo wà, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé, ẹ pè wọlé. Orí ètò ni mo wà báyìí. Mo rò pé ẹ fẹ́ dá sétò lẹ́ẹ̀kan ni. Ojú òní ti wo níyànṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a jẹ́ àkó àìbínú o. Ibi orí mi ń gbèsè mi lọ o, Kẹsẹ̀ máa ṣì mí lọ́nà ire, ìṣẹ̀dá mi tètè gbáre. Ẹ ṣé, mo dúpẹ́. Ifádàrẹ Adéníyì, olórin ni bàbá mi onísákárà. Ibi orí mi ń gbẹ́sẹ̀ mi lọ ò, ìṣẹ̀dá mi tètè dá mi lóhùn ire. Mo ní mo fẹ́ lówó, orí mi dá mi lóhùn o. Mo ní mo fẹ́ lọ́lá, mo ní mo fẹ́ máa fọ́ lókè o, ìṣẹ̀dá mi tètè jẹ́ ó bọ́ sí i. Àánú ni mo béèrè sínú ayé mi ò, kàánú bá mi gbé, kọkùnrin dìde ṣe mí láàánú, kobìnrin dìde ṣe mí láàánú, kọmọdé fánú dá sọ̀rọ̀ mi o. Ìṣẹ̀dá mi tètè gbáre. Elédùmarè má kanjú pa mí o. Àwọn ọ̀tá mi wọ́n á sọ pé Ọlọ́run mú, Ọlọ́run máa sọ pé wọ́n ò fẹ́ mi mọ́ o, kọ́mọ aráyé máa kọ̀ mí o. Ọlọ́run máa sọ pé wọ́n kò fẹ́ mi mọ́ o, kọ́mọ aráyé máa kọ̀ mí sílẹ̀ o. Adìyẹ yógún, adìyẹ pogún, ẹ̀yin lẹ sọ pé adìyẹ ò ṣọmọ re. Ẹdìyẹ yọgbọ́n o, ẹdìyẹ pọ́gbọ́n o, ẹ̀nẹ́dìyẹ ò ṣọmọ re. Wọ́n gbìmọ̀ràn tẹ̀ wọ́n lọ́ka adìyẹ ta, wọ́n wá lọ fowó ra wo àwo bá a ṣìkà ayó yẹ́yìn dọ̀sì nìkan, àwo yẹ́yìn kan ṣó pa.
Ẹ ṣe fàájì bá ṣe fẹ́.
Ẹ ṣe gan.
Ẹ ṣe fàájì bá ṣe wù yí.
Ẹ ṣe jàre. Èmi tí
Inú wọn bí àwọn ọ̀tá ni.
Èmi tó ṣe Ẹ ṣe àfáà mi.
Inú wọn dẹ̀ máa bàjẹ́ náà ni. Inú ọ̀tá ò ní dùn.
Àṣẹ. Èmi tó yẹ pé mo ti gba mo ti gbà sí mi sínú heart mi.
Inú ọ̀tá ò ní dùn, ọ̀tá ò ní dùn, inú wọn ò ní dùn láàárọ̀ sálẹ̀.
Èmi tó ṣe pé heart tèmi ti ní free.
Ẹ ṣe fàájì bá ṣe wù yí. Inside life láwà.
Ẹ ṣe. Èmi tó yẹ pé heart tèmi ti ní free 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 movement gidi, mi ì ní problem nínú àgọ́ ara, àárẹ̀ ò ní ṣe mí. Mi ì rá àfáà kí n gbọ̀n jìnnìjìnnì, mi ì rí pásọ̀ kí n fọ́ fún wọn. Àwọn bàbá tèmi oníṣẹ̀ṣe gan wọ́n ń kó wa jẹ, kí ló tún wá kù? Ẹ jọ̀ọ́. Òṣùpá náà kọrin, mo sì máa gbóṣùpá wá sórí ètò. Onígbà kan olólé ayé gbọ́ anẹ́ni sọmọ́nì bá kan tó bá lórí pípé kò gbọ́dọ̀ ṣe mọ́tómọ́tó. Ìgbà kan olólé ayé gbọ́ ẹni sọmọ́nì bá kan tó bá lórí pípé kò gbọ́dọ̀ ṣe mọ́tómọ́tó. Mọ́tò tíjà pàṣẹ tó pọ́gbọ́n àyè pọ̀ tán, oní tó ń bá lè kú ó pọ́gbọ́n máa tán láyé. Ó ní kò sẹ́ni tó máa gbọ́n ó láyé jòun nìkan. Ìjàpá pọ́gbọ́n òun pọ̀ tán o, kò sákèrègbè ó wá sókun mọ́. Ọ̀pọ̀gbọ́n ayé pọ̀ tán o, kò sákèrègbè ó wá sókun mọ́. Bó ṣe ń gùnkè ló ń jábọ́ pẹ̀lú ẹ̀. Ọ̀pọ̀lọ́ lásán làsán ló wá sọ pé japa sókèrègbè mẹ́yìn tó bá fẹ́ gòrí ọ̀pẹ. Sókèrègbè mẹ́yìn tó bá fẹ́ gòrí ọ̀pẹ o, sókèrègbè mẹ́yìn tó bá fẹ́ gòrí ọ̀pẹ. Ìyẹn la gbọ́n máma gbọ́n tán, ó ní láti gọ̀ síbi kan. Ọ̀rọ̀ ilé ayé yìí sábà dé sábà ni ló dífá fún agbọ́n má gbọ́n tán, àgọ̀mágọ̀jù àtàgọ̀jù bàbá gọ̀ǹdú. Nígbà tán di ìjọ wa o, wọ́n ṣe ọjọ́ ń ṣọ̀rẹ́ ara wọn. Mo fún mọ bẹ́ẹ̀ láìfù tí mo kọ yìí, gbogbo ìgbà mo sì wà ní kọ̀tù. Ẹ ló ìyá mi, ẹ ló ìyá mi, ẹ ló ìyá mi, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. O kí ló dé? Kí ẹ ló mà.
Kó o sọ.
Ẹ Ẹnì ṣó ń lẹ̀.
Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ?
Àní ẹ má kọ́ WhatsApp number ń sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ ní sùúrù jàre, ta ló ń pè wọlé gan? Ẹnì ṣó ń lẹ̀, màmá mi jàre.
Ṣé mo lè máa sọ̀rọ̀ lọ?
Ẹnì ṣó ń lẹ̀, ẹnì ṣó ń lẹ̀.
Go on sọ̀hún, máa jó ijó ayọ̀ ẹ.
Ẹ wò, máa block yín o. Mo ní kẹ́ ẹ yé pè wọlé. Màá block ẹni tó ń pè mí, màá ṣá yín block o.
Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ ènìyàn ń yọ́nú sí.
Ẹ ṣé mà.
Ayọ̀ ní tiẹ̀ ní gbogbo ọdún àti tàwọn ọmọ ẹ.
Àṣẹ, àṣẹ wà, àṣẹ wà, àṣẹ wà. Bóyá ni ẹ wò, ẹ má yẹ kí n sọ̀rọ̀ òdì sẹ́ni tó ṣe é rí àfìgbà tẹ́ ẹ jákọ́ yìí. Talent tó ń pe direct kọ, àníkẹ́ ẹ ní sùúrù kẹ́ ẹ má pè. Kí ló dé ná? Màmá mi, ẹ pè padà jàre, mo fẹ́ gbọ́rọ̀ ayọ̀ látẹnu yín. Ìfakànyìn sọlá ń bẹ̀bẹ̀ fàlànà ẹ̀fàánú bá mi gbé ẹ̀fàánú dá sọ̀rọ̀ mi ò, àánú ni mo fẹ́.
Orí yìí ti gbálẹ̀ ẹ̀yìn àfọ ṣàkùṣàkù. Èmi ò ń sẹ́gbẹ́ yín fa, ń ò sẹ́gbẹ́ yín. Èmi ò sínú ẹni tí ó mọ̀ sọ pé bàbá Abdulrasaki ẹ̀ẹ́dẹ́kan ọkà mọ̀ ti tán lè láfúnfunfún mọ̀ kù díẹ̀. Èmi ò sínú ẹ̀. Àwọn tó dẹ̀ kù lẹ́nu ẹ̀kọ́ náà ń yọ wọn. Pé obìnrin bíi ti tèmi ó wà nú ìgbèkùn, ó jẹ́ nǹkan tó máa ń dùn mí gan gidi. Ó máa ń dùn mí gan gidi ni, nítorí àná kàwa náà ti wà nú ìgbèkùn. Ìgbà tójú ń pọ́ngùn títí wá àwòdì àwọn kan bá wa rà. Àná kan wà nípò pé ìgbà kan làwa máa ń tọ ọ̀rọ̀ jẹ, ìgbà kan, ìgbà kan, ìgbà kan làwa ń wọ̀wọ̀ ṣàwí ẹ̀. Ó ṣe Olúwa ò bójú mi jẹ́. Orin ọpẹ́ mi sì ń bọ̀. Olódùmarè, ṣàánú fún mi, fàánú dá sọ̀rọ̀ mi. Ẹni tó ní ìdí àánú, ẹ ṣàánú fún ẹ. Private chat mi, ẹ bá mi sọ̀rọ̀. Ẹni tó bá ní kápá fẹ́ni tá a fẹ́ ràn lọ́wọ́, ẹ bá mi sọ̀rọ̀. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o, àwa tá a jẹ́ akọ́ ìbínú. Wọ́n ní ẹ gbọ́dọ̀ máa kọrin, ẹ gbọ́dọ̀ máa orin tó ṣe pé entertainer ni. Saoty Arẹwà, ọlọ́ba mi ṣàánú ẹbí tó o bá wà. Oríyọmí ọmọ Kẹ́hìndé, Oríyọmí ọmọ Kẹ́hìndé ó yàtọ̀ sí wípé á dà fún gbogbo yín. Saoty kọrin kan, ó ní àtikọ́ wípé máa là, mo sì gbọ́dọ̀ là, ó di dandan kí n jẹ́ níyàn láyé tí mo wá. Tàbá yọwọ́ owó ẹ̀jẹ̀ pẹ̀lú 419, èrè tìjú o tó ń gbọ́dọ̀ bọ́mọlúwàbí gbogbo eré lèmi náà sáfi jẹ́ èèyàn. Mi ò gbèrò pé kó má dà fọmọ lákejì ìrànwọ́. Mò ń ṣe díẹ̀ fẹ́ni béèrè, mi ò tú àṣírí èèyàn tèmi náà bò, mi ò yẹ àkàbà lẹ́sẹ̀ ní tó fẹ́ gùn ké, mi ò pé kó nígbà máa lò. Mo gbà fónígbà ẹ̀tútọ́ ẹ̀, ẹ̀tútọ́ ẹ̀ pèmí náà ò lè rí gbà mí lò. Ẹ tètè gbà ó, ẹ tètè gbà ó. Bẹ́ẹ̀ ò fẹ́ ká lò yín, bẹ́ẹ̀ ò fẹ́ ká lò yín mọ́ ìgbà tó rá lò pẹ́ o, àlògbò o, àlòpẹ́ o. Sàmánì mímà ní Ifákànyìn sọ́lá aláṣàbíadé o, Adéníkẹ́, ẹ tètè gbọ́ o. Bẹ́ẹ̀ ò fẹ́ ká lò yín, bẹ́ẹ̀ ò fẹ́ ká lò yín mọ́ ìgbà tó rá lò pẹ́ o, àlògbò o, àlòpẹ́ o. Sàmánì mímà ní aláṣàbí àtikọ́ ìpè máa là, mo sì gbọ́dọ̀ là, ó di dandan kí n jẹ́ níyàn láyé tí mo wá. Pẹ̀lú ògo Ọlọ́run, àjẹ́ èèyàn, àrọ́mọdọ́mọ wá jẹ́ èèyàn. Ẹ̀yin ìyá ló mú sàn, bàbá ló mú sàn, ọmọlẹ́yìn kan, ẹ ti da àwọn ọmọ yín so God, ẹ ti jẹ tàwọn ọmọ yín mọ́ ti yín. Ẹ wá gbé gbogbo ẹ̀ lọ, àwọn ọmọ wa wà nù àdánwò. Ọlọ́run á tún gbogbo àṣẹbi tá a kù sí o. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ ìbínú fún ìrànlọ́wọ́ tá a béèrè fún ọmọ ìyá wa tí a sọ̀rọ̀ pé ó ti ní passport, ó dẹ̀ fẹ́ wọlé sí àwọn ìlú kọ̀ọ̀kan.
Hello.
Àwọn tèmi náà ń pè wọlé yìí o, ta lọ́lọ́run gborí wọlé o. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ló, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Ọlọ́run ló ń tò.
Tàbí lọ́dọ̀ ọkọ mi o.
Ẹnì sọ́nlẹ̀.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, Ọlọ́run ló mú bá ń ṣe, bó bá ń ṣe, àwọn alájọ bá ń ṣe o.
Àṣẹ.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe làwọ̀ yìí, àwọn tó ní yóò nípa lẹ́yìn yìí.
Àṣẹ.
Alẹ́ bá yín dá sí tòun. Èyí tó ti jù náà làwọn tó ti pè látàrọ ti sọ.
Ẹnì sọ́nlẹ̀.
Ifo bọ̀ wá sí.
Àṣẹ.
Ọlọ́run bọ̀ wá sí o.
Àṣẹ.
Ọmọ Yorùbá, àní kú tó kú ẹrú o.
Àṣẹ.
Ọlọ́run yọ wá o.
Àṣẹ.
Àti wà nú ẹ̀, Ọlọ́run nìkan ló kù tó lè yẹ wá jáde.
Wàláì.
Mo ṣe làbọ́ bẹ́ẹ̀ làwọn yẹ làwọn yẹ o.
Mo ṣògbó àtọ́ fún yín. Ẹ ṣe ṣókí lọ bí oge. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣẹ́yìn tẹ́ ẹ jẹ́ ẹ̀kọ́ ìbínú o. Gbogbo ẹ̀yin tó ṣe pé tẹ́ ẹ bá ti rí Ifákànyìnsọ́lá tí mo ti tan iná náà tí ó ti ń dọ́dọ̀ yín, kóbà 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 kóbà, tẹ́ ń jọyìn mi, mi ní wá yín tí ẹ ní gbọ́mọ gbìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú wa náà, Ọlọ́run á bá wa tún yín láyé ṣe, Ọlọ́run á yí yín dà. Kò tí ì yé yín ni. Tó bá yé yín, ẹ mọ̀ pé ah, ọ̀rọ̀ lọmọbìnrin yìí ń sọ.
Àní mi ò ní torí ẹdẹ kí n bẹ ẹ̀dẹ̀ jẹ́, nítorí kẹ́dẹ́ bá lé mi, ẹ̀dẹ̀dẹ̀ ni mo fẹ́ padà sí. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Olódùmarè, gbogbo àwọn ọ̀ràn Yorùbá tí wọ́n ti kó lẹ́rú ẹ̀sìn bìbà, Olódùmarè, ẹ ṣí wọn létí inú, ẹ ṣí wọn lójú, ẹ ṣí wọn níyè, ẹ ṣí wọn nílàákàyè, jẹ́ kí wọ́n ríra wọn pé ìran aládé ni wá, ìran ọmọ ológo ni wá. Àwọn òní kẹ́lẹ́sìn má ṣẹ̀sìn bọ̀, ẹni tó bá fẹ́ fi ẹ̀sìn ní ìran Yorùbá lára, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe lọ fi ẹlẹ́yà sínú ìgbèkùn láìmọye ọdún. Àti Yínká mi ní wáyé tí o. Yínká tí ẹ̀ ń tì máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń tẹ́ wá lọ́rùn. Adéyínká, máa báṣẹ́ rẹ lọ. Àmọ́lẹ́wẹ́ bí òyìnbó, Adéyínká ọmọ ọkọ Yorùbá ni. Obìnrin tó ga tó sí gbọ́lẹ̀ o, sister mi Adéyínká, mo gbé fún yín, mo gbé fún yín, mo gbé fún yín, ẹ má bá ṣe yín lọ. Gbogbo ẹ̀yin ẹlẹ́yà tẹ́ ẹ wà nípò pé yà ń jẹ yín, Ọlọ́run á tú yín sílẹ̀. Bọ̀ ìwọ tí yà ò bá wá jẹ nínú wọn, tó o bá torí pé nìkan ti first house, wọ́n fẹ́ ràn án lọ́wọ́ lọ sílùú òyìnbó, tí ò sínú ìgbèkùn ẹ̀sìn, tí wọn ò ní ẹ lára, tó bá náà ní ẹ lára, ìṣẹ̀dá ẹni tó ń purọ́ mọ́ á dà fún ẹ o. Torí mi ò fẹ́ kó àtìyàwó àgbọ́dọ̀ jẹ̀bi ara wa. Ohun tó ti ṣàwárí ni a gbọ́dọ̀ jẹ̀bi ara wa. Bẹ́ẹ̀ bá jẹ̀bi ara yín, kò síbi kankan tí, in fact, ẹni tó bá ìpọ́kùnrin ló bá jẹ̀bi obìnrin, á máa tàtàrẹ́ ni, from frying pan to fire ni. Tó bá jọ̀bìnrin náà ló jẹ̀bi ọkùnrin, from frying pan to fire ni. Ẹ jẹ́ ká ṣòótọ́ láàrin ara wa. Òtítọ́ tá à ń sọ ni pé ẹ tọ́jú àwọn ìyàwó yín, ẹ fìfẹ́ hàn sí wọn. Kò tí ì jẹ yó, ẹ ti lọ gbé kejì lé. Ó gbà fọlọ́hún, ó náà fáwọn ti sọ pé wàsùwá ní wàsùwá bá wàsùdá ní èdè Lárúbáwá. Ẹ má bínú, èmi ò gbọ́ ni o, èmi ò gbọ́ ni o. Wàsùwá ní wàsùwá dá wàsù sími ní sími sími ní èdè Lárúbáwá, èmi ò gbọ́ ni. Ọlọ́run ayọ̀ gbogbo wa. Àwọn ọmọ wo ò ní bọ́ sínú ìgbèkùn ẹ̀sìn. Ìgbà tọmọ mi kan tó kúrò lọ́dọ̀ mi tí mo fẹ́ lọ fi sọ́dọ̀ ẹni tó ń gbé, mo ní mi ì fi torí ẹlẹ́yà pọ̀ lérí àbí tó wà, mo ní mi ì wá mú pàdé ẹlẹ́yà kankan. Táwa lélẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn, ojú òní ti wà. Hello, hello, ẹ kúrọ̀lẹ́. Ta ló ń sọ̀rọ̀? Níjọ́ mo rí àláti yẹn bọ̀ mí mẹ́ni tó jẹ́. Mo wà lórí ètò ni, à á sọ̀rọ̀ later. Ẹ bá mi sọ̀rọ̀ later. Ẹ má bínú, àwọn customer mi ló ń pè mí. Ẹ̀yin àáfàá tẹ́ ẹ níbi ló ń pa ló wá sọ̀la, ebi kọ́ ló pa wá o. Ọlọ́run ò ní padà febi pa wá o, ojú òní tiwa. Agbéṣetán agbérànrú àrò, àlùkò ṣetán lọ́ọ̀lù òsùn o, lékelèké ṣetán lọ́ọ̀lù ẹ̀fún. Akínyìn o, gbogbo ọmọ Yorùbá o, ẹ má ṣe bínú sí Kọ́yìnsọ́lá. Àwọn alálẹ̀ ló ń ṣiṣẹ́ wọn, àwọn alálẹ̀ ló ń fọ̀rọ̀ sí wa lẹ́nu pé ká máa sọ bẹ́ẹ̀, ká máa ta yín jí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ ti kó lẹ́rú ẹ̀sìn, àwọn alálẹ̀ yóò yọ wọ́n o, alálẹ̀ yóò yọ wọ́n o. Ilẹ̀ Yorùbá ń béèrè fún ìtúsílẹ̀. Ṣé mo dúpẹ́ àní wàrà wá tí wàláì wọ́n ní bó ṣe ń bọ̀ lọ́wọ́ ló ń gò ká. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń upload iṣẹ́ mi sí YouTube, owó tẹ́ ẹ bá ti gba, ẹ máa fi tèmi ránṣẹ́. Ẹ ṣáà mọ̀ pé mi monetize. Bẹ́ẹ̀ bá ṣe ń pawó ẹlẹ́à ẹgbà iṣẹ́ yín arówó lórí ẹ̀, ẹ máa send tèmi sí mi. Kò yẹ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, mi mò ń ṣiṣẹ́, ẹ̀yin lẹ̀ ń jẹ̀fà ẹ̀. Adúpẹ́ fọlọ́run pọ́lọ́run di fáwa náà. Ẹ ti gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń upload iṣẹ́ mi látòrí Wo TV, kíní kan TV, Ìgbà TV, Àwo TV, Kasmon TV, gbogbo yín TV, bẹ́ẹ̀ bá ti ń pawó lórí iṣẹ́ mi, ẹ máa pè mí kí n máa send account o, so that ẹ lè máa fẹ́mi náà lówó iṣẹ́ mi. Agbéṣe tó nà lú àárọ̀ ẹ̀ àpàdé ayọ̀, ojú òní tì wá. Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní data.
Ojú òní tì yín. Àǹfààní wà láti send card sí mi torí data mi ti ń lọlẹ̀ o. Ẹ ṣé o. Àwọn akúkú béèrè. Ah, ó ń dùn wọn burúkú náà. Owó ló ń fún ní support. Wọ́n wá sọ pé àwọn kan sásá bẹ́ẹ̀. Ẹ ponú ni, ẹ lack knowledge, ẹ lack knowledge. Good evening, everybody. I don finish my program now. But if anybody to talk to me, you can talk to me on my number. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ gbóyìnbó, mo ní mo ti parí ètò tèní. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí nọ́mbà 08102893269, 08102893269. Ah, á dáa fún gbogbo ọmọ onícomedy online. Ẹ ṣé o, ẹ bá mi sọ̀rọ̀ o, ẹ private chat mi, ẹ jẹ́ àrùn ènìyàn lọ́wọ́ ọmọ Yorùbá o. Ẹ tiẹ̀ jẹ́wọ́ pé ẹ love mi, ẹ nífẹ̀ẹ́ mi, mò ń ṣiṣẹ́ takuntakun fúnra Yorùbá. Ẹ dẹ̀ fẹ́ mú mi lórí wú. Ẹ kọ lẹ́tà fẹ́nìyẹn kó wọlé sọ̀hún kẹ́ gbé travailler. Ah, oh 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 oh, ìlú àwọn oṣù kó lọ bó káàdì. Ẹ ṣé o, má sàlà.